I'm supposed to add DJ Bami's name to that. I have to go and add it. Maybe DJ Bami. I'm supposed to add it. Which place am I? Hello. Oh me. I have to put it on my charge. My charge. Where's the other one? Try and share to my page so people will know I'm here. Where's my Can you tell baby? Network. The network is a nuisance lọ́dọ̀ tèmi bí báyìí. Ẹ wò bóyá ó ti hàn bí. Network is a nuisance lọ́dọ̀ tèmi bí báyìí. I want to try and share. Okay. Hello. Good evening. Good evening. Good evening. Good evening. Good evening. Good evening. Hello. Good evening. Good evening. Sister Demi, thank you so much. You're very kind. Exactly the word that I need. Thank you so much. God bless you. Nẹ́tíwọ̀kì fóònù mi yìí, eléyìí kàn ń ṣe bá ó ga ó lágbára yéye o. Ẹ ń pa ilé bóyá kọ́ mọ̀ pa ẹ̀. Hello, hello, good evening. Please, try. It's bad network. It's very bad. Ah. You won't believe that it's yet to reflect here. It's yet to reflect. You won't believe it. Good evening. Good evening. It's yet to reflect. Yeah, so I think, good evening. Hello, everybody. You're all very welcome. I'll wait for us to just grow a bit, then I'll bring our honorable speakers and the jury on the TikTok. So let's just wait a bit to gain ourselves here. Then we'll go to TikTok, bring them. We're going to finish early to know we are back to work tomorrow here in Ireland. Yesterday was, I mean, today is bank holiday. So I didn't use it to do anything more than to be working, cleaning house. If I had never finished cleaning, I had to run again to go and take my son to, what do they call it? Amusement park. I'm back now. I promised yesterday that we will try and do a lot on DJ Bami. And whilst we were here yesterday, remember that we were talking about a petition that Baba Mohbad was invited to Alagbon Police Station. In fact, few of you didn't allow me enjoy my bank holiday. From morning, some of you have started leaving message for me as if, you know, I'm in Nigeria. I was listening to them, though I didn't respond to you people. I purposely did not respond because I didn't want to give you high hope and I didn't want to make you disappointed, or, you know, I wanted to just wait till we see what is happening before I say anything. I am not the type that love to raise blood pressure because I know what it feels like to give people anxiety and, you know, so, and yesterday, you can see that it was coded for us, although some people knew, but it was like I wasn't told who wrote the petition. The only thing was I was able to get in touch with some people today. That was when I then knew who wrote the petition. Then when Baba was in the station, I was fully informed on what was happening by those that are in charge. So I have some things to say, but before I say it, I would first of all love to gist you people what happened at the station. I won't be the one to say it. I will just bring Bossman on board to tell you people what happened. And if I see that he's about to talk too much, I will interject and say no. So I will bring Bossman to come and tell you people, I think, what you should know. You understand? Then I will then go ahead to talk to Oba Elegushi on my platform here. You understand? I would love to talk to him. And I know that he watches my show. I am so positive. He watches my show. His wife does. People close to him, they do watch my show. So I know, you know. So he will definitely hear this from me. And I know he knows me very well. You understand? So, one moment, please. Let me try and bring Honorable Speaker. He loves that. He likes it that we, at least we respect him. Not that we say, let me bring Bossman and be disrespecting him. He loves it when women, we respect him. Hey, son. Son. Oh, I'm calling lọ́wọ́. I hope his song is not. His song is not. You're all welcome. Good evening, my dear ones. I know in other countries people have been working. Today we had bank holiday. So, but I feel rest, you know. Ọlọ́run á jẹ́ ká rí. Let me try and bring them.
Mommy, are you doing your show or not?
I'm live now. I'm making noise.
So sorry. I'm sorry. Sorry.
All right. That's okay.
Sorry.
Yeah, thank you. Oh, yeah, go. Close the door. Ọmọ mi rò pé mi ò ṣe show ní. Ó fẹ́ bully mi pé, "Mommy, are you doing your show or not? Or you are supposed to be obsessed. Go and rest your head." Mo ní mo máa ṣe.
Let me try. Mr. Samir Orons, hello, darling brother. Good day, sir. How are you today? Happy Monday. I wanted to say happy weekend because today is bank holiday. Yeah, it's like Sunday to me or Saturday. I wanted to say happy Sunday. I now thought of it, it's Monday. Hello, sir. Been a bit, sir. I'll be bringing Lagata, bring Mr. Iken. You know, they are just men. I love to deal with men. I love to deal with men. Even when I was young, most of my friends were male. And my mother would say, women that have male friends, it's not right. You understand? And I think it was because it's only now these days I see that men gossip. Growing up, men are very straight shooters and they are just straightforward. They don't do chu. You know, there's nothing like jealousy between, if you have a male friend, a male friend wouldn't be jealous of you. You understand? There's nothing like chu. But these days now, the millennium boys, I think I see them jealous of each other. They do chu chu chu. They do like women. You understand? When I look at all these things they call fracas and I see men in it, it gives me a lot of concern. Growing up, men were very, you know, they don't, yeah, you love to have them as friends, you know. Whatever you people do is very plain and everybody go their way, you know, when you are done. Even when you party together, it's, you know, it's just very straightforward, you know. I like men as friends, just that, you know, our understanding about women-man friendship is always as if people are sleeping with each other, you know. So a lot of time when our blacks have been Africans, they see you with men as friends, they will say you are shy, you know. So I think that's why a lot of people don't have male friends. Yeah. And you know, our men, when they have female friends, you know, many of them are sleeping with each other. So the integrity is not there. That's the thing. But it's always good to have male friends, one or two. That is not just platonic or not intimacy. Okay, please. Hello everybody. Hello TikTokers. We are here today. Yesterday, and they will always look for your best interest, unlike our female. Exactly. That's what I mean. You can call on male friends for, you know, even when some things you need help, they will be there to do it, you know, without having to go and gossip with other people. Ah, Agbaja came for you. Ah, hey, that thing she's doing on social, she just posted, she not get to. I mean, help her. Men don't do that. Men don't do that. Men don't do that. But these days, I think the millennium men, they do it too. I see them doing fracas now. Millennium men. I see them doing fracas, abusing women now. Ah, rather, I never used to see it with men when we were growing up as friends. Yeah, well, that's why I say that a lot of people are not growing, you know. They are boys, boys that behave like that, not men. Men are don't do rather. They are just straight shooters. Mm. Okay, please let me get error. I did not put my this thing here, my WhatsApp here. Let me try and transfer the WhatsApp here for a bit because I want to call. Is Bossman there? Is Bossman there? Is Bossman there? 308 306 891. Is Bossman there? Don't worry. Hello, Bossman.
You should be here now. Mo ti wà online. Mi ò yẹ kó mọ̀ pé mo ṣe wọlé ńgbà yẹn ni. So àní mo ti dé nsìn, ẹjọ́ yẹn pọ̀, mo ti dé. Igo bàbá Sàlá. Mo ti dé báyìí, ó yá, máa bọ̀. Hello, everybody. Hello, you're all welcome. Don't worry, I'm waiting for Bossman so that, you know, he will just be able to. He will enlighten us first on what happened. Then I will talk to Elegushi, the king. Then we'll continue with DJ Bami's and CTC. But it's important I address Oba Elegushi today. Bossman don't dá mi dúró, and I will not stay too long today. Tomorrow is work for me. I won't stay too long. I can't stay all those hours that I can't stay too long today. I must stop after maybe 1-2 hours. I have to stop. Then I need to go and it's work for me. I can't stay like I used to stay, like days that I'm not working the next day. Hello, Bossman.
Hello, Yeye. How you doing today?
Yeah, welcome. God will guide your family and all the cultural members. Amen. Aluko Ifeoluwa, thank you so much. That prayer is much needed. God bless you. Hello, Bossman. How are you?
Hello, yeah. How you doing today?
Ah, mo ti mess up. Bossman, I don't mess up. I need the speaker. Ah,
And charger.
the speaker. I'm only speaker. The speaker. Okay, I was charging it here. Sorry. I knew I left it here charging. Sorry. Let me on it. Okay. Okay. Why? Oh, maybe I off the Bluetooth. Sorry. I'm coming. I must have off the Bluetooth. Yeah, the Bluetooth is off. Oh yeah, do testy, testy. 1, 2.
Testing, testing microphone.
Alábòsí ni ẹ́. Èwo wà ní microphone. Alábòsí ni ẹ́ nà. Which one be testy, testy macro?
Testing. Test 1 2 1 2 2 2.
Alábòsí ni ẹ́ nà. Okay. Bossman, good evening. Yes, yes, please.
Good evening, yeah.
I would just want you to tell us.
Sorry that my voice might be a little bit. I'm so tired, yeah. Really, really tired.
I know, I know.
I know I just have to come today. I was just waiting for the time for you to come because I will be so stressed. And maybe too, I'm not ready to. I don't think I'm going to stay that long.
No, we can't stay that long. Tomorrow is work for me now, you know, so we can't stay that long, but we'll just do normal time that we'll finish, you understand? And we, so let's start with what happened today in the, say what you can say, tell them, the people, what happened. Of course, they are aware of who petitioned Baba, but mention it, say it, then I will. I have some things to say to the king. I'm going to address the king. Watch my program. I know the wife, people close to him.
Yeah.
I know, but
Yeah, check your text message. I just sent you a message just now.
okay.
Okay, just mention, say what happened, everything.
Yeah, I guess the palace petitioned Baba, Mohbad, and I get the petition about in regards to cyberbullying, stalking, and every other thing there. So today, Baba Mohbad went to Alagbon, and
Let me close that door.
I guess they found out that it was the palace, but we have been aware, we are privy to have information that it was actually from the palace, so we were very ready for that because we have privy to information that the palace are coming up to do something like that to Baba because they're trying to silence that man from requesting written by his son.
Mm-hmm.
And I don't think there was any video where Baba Mohbad
I would like to correct you there.
rapped the palace.
I would like to correct you there.
So,
No, I would like to correct you there. They are not silencing him from knowing what by his son. Mm-mm. They are telling him they should stop saying that it is Oba Elegushi that is the father of Liam. I need to correct you there. They are not silencing him from seeking
okay, now, yeah, maybe now you will get to understand what I'm talking about. And let me just continue going.
justice.
This Baba Mohbad going to that place is not about Liam.
No. It's a point of correction for you. They are not silencing him from seeking justice for his son. They are silencing him due to the fact that people saying that he is the father of Liam. That's Oba Elegushi is the father of Liam, and Baba Mohbad, they are thinking that Baba Mohbad is the one sending them out to say it. Correction, please. They are not trying.
Baba Mohbad is not sending anyone to say.
No, you are not. No. Boss, I want you to say just what happened. Don't say they are trying to silence him from.
Okay, I should just say what happened. So Baba Mohbad went to, they petitioned him yesterday, and today he went to honor that petition.
Just say what happened.
So he went there with his lawyer and his friend, Mr. Grossi was there. And yeah, the lawyer from the two firms, from the lead counsel, Wahab Shitu and Odumosu. So we're prepared. So when they got there, they were already privy to information. So they went with Fundamental Human Rights. They already filed the form, and then they presented the form to the Oba. I mean, to the Alagbon. Coincidentally, the same Alagbon was the station that Mohbad also wrote that petition to about the petition that Mohbad wrote before he filed, that they were bullying him, that Sam Larry was bullying him. So when they got there, Sam Larry was there. He came. Sam Larry came to the station, and the Oba's entourage showed up. They came in white, your white, whatever, and they came to represent the Oba himself. So they started questioning Baba regarding to why he said that they were talking about the why Baba Mohbad is saying that Elegushi was involved, is the one that said Sam Larry to come and beat him or whatever, to come and beat Mohbad, sorry. So, and they asked Baba Mohbad some questions. They asked, and Baba said, this is the same station that my son wrote the petition. I mean, my son petition. Baba has, he spoke very well. He did well today. I'm really proud of him. Kudos to him. He spoke very well. Maybe probably they're thinking that he was going to be scared to talk and all that. He spoke very well. He defended himself. He spoke for his child. And he said, this is the same station that my son wrote a petition on this to this station. They said, wow, they were acting like they never knew about the petition that Mohbad wrote. Then Baba went ahead and he brought out an evidence, a copy of the petition of Mohbad. And they became dumbfounded. So they started asking Baba some questions. I guess they put them into different rooms.
They were interrogating Baba and all that. They asked Baba Mohbad that, okay. Then Baba started quoting names that were on the petition. Sam Larry and Co. and all that. He read out everything. He gave it to them. They read it out. And the name of the Oba appeared there. So now they asked Baba Mohbad that, does he have any evidence? And Baba brought out evidences of videos. They were dumbfounded. They weren't expecting Baba to have enough evidences like that. He brought everything out that this is it. And he told them that he was also aware that how they were beating Mohbad. In the video, they saw how Sam Larry was beating Mohbad. Baba listed two different issues that happened. How this man went ahead beating Mohbad. And they were like, ah. So I guess they were questioning Sam Larry too. So whatever they discussed with Sam Larry, I'm not privy to that information. And they never detained Baba. Baba only went there for questioning. They have no reason to detain him because Baba had proof. He came with proof. He came with evidence and all stuff like that. So, and they asked Baba that, what happened? So they asked Baba, he presented all the evidence to you, and because Baba came prepared, he went with his surety, went with his surety, and then they presented all documents and all stuff like that. And then they asked Baba, but whoever that went for a surety did not come with a complete document of this document, NIN.
NIN.
So they asked the person to go and bring. I don't want to mention the name of the person. The short.
No, I don't even want you to do that. That's wrong.
Yeah. So they asked him that, okay, Baba, ẹ jókòó síbí báyìí until the surety go back home to go and get the original copy of that document and all that. So that was what delayed Baba there for a very long time, for them to bring the NIN document and all that.
Because the person had to go home and the home is far from Alagbon.
Yes. Yes. So that's what delayed.
He was never detained. He was never,
As at 3 p.m. Nigerian time, Baba was already done. He was only sitting down waiting for the surety to come back with the original result.
yeah.
And you know when you go to the Alagbon, because
And can I say something? Sorry, because you didn't explain to the extent I wanted you to, but I will just say, or the people that were calling, some people that were calling me, they were not able to reach Baba.
yeah, that was what I was about to say.
You can't go into the station with phone.
Yes.
Even the lawyers, you understand?
Phone, exactly. Even the lawyer back phone
Wọ́n gba phone, wọ́n máa ń gba phone. Ẹ lè mú phone wọnú.
can't go in there with your phone.
Okay, go ahead.
So all those people are trying to reach Baba and the lawyers and all that, you cannot reach them because they are not allowed to go in there with your phone.
He was bailed. You need a surety. He was not detained, but there was nothing that was said to him aside what I'm about to say.
Baba was never detained.
That's what I want to say, but I want him to finish up. Are you done with what you are saying?
So the reason why the people, I know some people might have been trying to reach out to Baba or the lawyer or not.
Oh, can you explain why the surety, why lawyer and everything? Can you explain?
Of course, when there's a petition like that, you have to, because they are already privy to that information that is likely that they're going to do that. The lawyer, the legal team already prepared with the surety, they prepare with the fundamental human rights form. So they were not expecting him to be prepared like that. So the fundamental human rights form was already ready. They already prepared that over the weekend. And they were shocked to see all that. Because if they've not done all that, it will take more like a 3 or 4 days or probably a week before you can get all this thing done. But because we are privy to information that they like you to take that step, Baba Mohbad came prepared. They are all disappointed. All of them were disappointed. They wanted to leave him there. They wanted him to be detained. Baba came prepared. Thanks for the legal team. Thanks for you guys. So Baba is on his. It should be home right now. It should be home right now. Yeah.
No, it's not yet on because of hold up.
Uh-huh.
Okay. Are you done?
Baba was tell them he was never detained. It was just questioning.
It was not this.
They asked him question. He came with proof. And then he led them. This is the why I said this. This is the reason why he showed them proof. Why they and then Sam Larry is also going to be. He was also there Questioning, okay, why are you bullying this boy and all stuff like that? Why did you bully him? Blah, blah, blah. So he was there to explain himself. Okay, and I guess what the Oba was trying to do is that he was trying to clear his name. He was trying to clear his name that, why did your name appear in this petition?
Yeah.
Okay, Sam Larry, okay, but who sent you to go and be doing all these things? So you and you now that they've come up with proof and all that, yeah, you and Oba, yeah, it is Sam Larry and Oba, yeah, start facing yourself. So if Oba knows, he should be the one to petition Sam Larry and tell him that how he put his name got to be in the petition. So Baba has nothing to do with all that. So they call for questioning. Baba went there for questioning. He presented all the evidence of what his son told him, and the evidence is I mean, the videos that he had of the bully is evidence. And then he presented all that. So when it was done with all these things, there was nothing to hold Baba Mohbad for anymore. So they just also told him to sit down while they wait for the perfection of the surety, and that's it.
Okay, can I say something to you people? Good day, everybody. Good evening. This thing about I'm about to say, it will hurt some of you, but I hope you people will listen. You see, everybody cannot be doing things like they do not care about Baba Mohbad. Now, let me tell you one thing, and I will repeat it again and again. I remember just a few days ago that I celebrated the king and the wife. The wife is whom I really, really like. I don't really have anything to do with the king. But the wife, I like her. Go on all her pages now. The woman have packed. She has blocked everybody, as in blocked the world from her page. Because you people are going there to bully the wife. Anywhere you see the wife. Hello, can you close the door? Anywhere you see the wife's picture or the man, you people will go there. You'll be asking, we need DNA, justice for Mohbad, blah, blah, blah. I was saying it to you people that day. I said, can't you all be very normal? What evidence do we have that this man is the father of Liam? No evidence. No evidence. The reason why they have petitioned Baba now is cyber stalking. Cyber stalking against the name of Elegushi. And it is by you people. It is by you people. A lot of you need to really think of something. You can't sit for him now, but he's the only one facing it. If they were not pre-informed since last week that this thing was coming, the Baba would have been met unexpected.
Exactly, yeah.
And he would have been detained in detention today. No matter what, they would have disgraced that man, because that is the intention, that is their wish. That is what they want to do to him, nothing more. He is the one that lost a child. He is the one that lost a child. Can we try and be civil? Must we do things the way all these things Wunmi are doing things? Must we? I'm fine, daughter. Close the door, please. Must we? People talking Itarabiamo, doing many of us, abusing Elegushi. When they told you people that there's no evidence, the people that even the Mohbad's friends that mentioned Elegushi gone, they've all denied it, that they never mentioned Elegushi. Please, Onikoko Jamiu, F off my page. F off my page. F off my page. Kí má fọ́ kíní mọ́ yín lójú, ẹ̀yin olòṣì yìí. F off my page. Do you have to like what I'm doing? Your bumbo cloud ass.
When Baba went to the station today and they are paying money and doing all the stress, your damn silly F mother F S ass, you are in your damn house. Shut up. F off my page. Ẹ kó ṣì yín, orí burúkú yín kẹ́ kó kúrò níbí. F off my page. Kẹ́ kó ṣì orí burúkú yín kúrò. As I was saying before, I was rudely interrupted by this mother F. Before you allegedly accuse anybody of anything, you must have evidence. Try and have evidence. When you don't have evidence of anything, the person has a right to sue you for defamation or otherwise. Cyberstalking in Nigeria, VDM that is in detention till now, is it not as a result of what they said and what he has said, and there's no proof? But Bobrisky is having sex with and one senator and everything. There's no evidence. Police are, you know, where there's no evidence. Baba, as you are seeing that man, let us allow him see justice for his child. Let us allow him. Kí bàbá yẹn kó rí justice fún ọmọ ẹ̀. Bó irọ́ ni. Ẹ fún màá yẹn nísinmi, ẹ̀yin olórí burúkú bíi Jamiu olóṣì olórí burúkú yìí. Ẹ ṣe ẹ ń lọ kiri. Tẹ bá ti rí màá nìyẹn, ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, ẹ máa ṣe oríṣiríṣi sí wọn. Ìyàwó ń kóná bo ọkọ ẹ̀ nílé pé wàhálà ìpọ̀ o. Can you please mute your phone? Wàhálà ìpọ̀ o. Kí làwọn ṣe? Can you mute your phone, please? Please. We have to, if you must win a battle and you are not ready to listen to the right thing, ẹ má fi máa yìí, don't mess up his case. Don't mess up his case. He has a very good case. But you people that want to fight for him, you are messing up his case. The person that owns Baba Mohbad, and that is the gospel truth, is Wunmi. Is Wunmi and Sam Larry that mentioned King Elegushi. King Elegushi, I'm coming back. I'm going to talk about you now. I will talk to you as a king and as also somebody that is older than you. We are your mothers as older women, and you are a king over us. But I will still tell you the truth. Nevertheless, I will still tell you people that are still truly seeking this thing that they are calling justice for Mohbad. We need to be wise. We cannot be putting Baba into mess. You can't be abusing, threatening, cyber-stalking Elegushi. It is totally wrong. It is assumed that Baba is the one. And Nigeria that is a land is who you know. What he used in sorting out himself today, many of you are not aware. Ẹ wà nílé yín ni. What he used in sorting out himself today, ẹ wà nílé yín ni. The people that are, their blood pressure rose today, I have never seen any of them abusing or doing anything again. But ẹ̀yin tẹ́ bírú idiot oní kókó olòṣì tó ń sọ fún mi padà pé you are a stupid idiot, because mo mọ̀ pé lára yín, you are the people that ẹ máa máa ṣe nǹkan tẹ́ pé ìyàwó àtàwọn family Elégùṣì, àwọn ìran Elégùṣì á máa rí orí wọn á máa tàsé ni. What can they do to destroy that man's mission? Is justice for Mohbad. It is about justice for Mohbad. It is only Wunmi that owes that man. Nǹkan tó dẹ̀ kàn yín bẹ́ẹ̀, mi ò mọ bó ṣe wá jẹ́ pé ẹ̀ ń ṣà ń ṣe ìnáwó tẹ́ pé ẹ fẹ́ da justice yẹn rú. Wunmi ló yẹ kó ṣe DNA, not Elegushi. Wunmi ló yẹ kó ṣe DNA, not Elegushi. Ẹ ní business pẹ̀lú Elegushi until it is proven. And there's even no need to be sincere. All that matters is if Wunmi does DNA, it's either coming back positive or negative. But wá jẹ́ ọba ló ní o. I don't think ó kan anybody. It's just for Baba Mohbad to know, is Liam my grandchild or not? Then he will be able to understand. Ah, tèmi ni. Ah, kò ń ṣe ti tèmi. Okay, ìgbà tí ò ń ṣe tèmi á jẹ́ pé ó ní ọwọ́ nú tí ọmọ òun fi tètè kú nìyẹn. Tó bá jẹ́ tiẹ̀ ni, ọ̀rọ̀ ti pèsè jẹ́. Gbogbo ogún Mohbad ó di ti Liam nìyẹn. So Wunmi gangan lọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀, kì í ṣe Elegushi. Because ẹ̀yin ni, you people are the ones causing problem for Baba Mohbad. You people like Omolongo and Johnny àti you Oní Owó ní Kòkó Jamiu Ọlájídé. If you want to scatter this justice for Mohbad, please forgive me to say, go and buy somebody in your house and go and do it this way that you are doing it. You are a distraction. Ẹ lọ pààyàn kan nínú ilé yín. Let that man, let him get his justice. Ẹ má jẹ́ káwọn ẹlòmíì kó wá máa fi tiwọn disturb justice for Mohbad. Ọba Elégùṣì, ẹ pẹ̀lẹ́ sà, kábíyèsí o, ọ̀rọ̀ kàn yín. Ẹ mọ̀ pé láti joy mo ti sọ fún yín rí, mo ní ẹ wà careful. I remember in the beginning of this justice for Mohbad, I personally tagged you. I've seen you coming to watch my program. I know you watch my program. Mo mọ̀ ni. And I know you are very involved in what is happening on the media. Hey, Josa, I'm not very happy with what you did. Ask me why. Àgbàlagbà ni yín. Ẹ̀yin náà bí àwọn ọmọ. The people that are talking for you, are you the one that sent them out? The people talking for you, pé they are talking good about you, be it now or some people just see you and they talk good about you. Or some people think that what is happening right now, why do they have to involve you? And they're taking side with you. Did you send them? And many people, you don't even know them. Bloggers just pick anything online and they just take side, or this is their where they stand, and they will be talking. Except you show it that you are the one sponsoring them. That's when you can be sure it's Baba Mohbad that is cyber stalking you. It's totally wrong of you, sir. When this guy, this bully, this what's his,
Sam Larry.
this Yoboro Sam Larry, when we noticed and we heard about what he did to Mohbad during his lifetime, I tagged you, you and Sanwo-Olu. Within 24 hours, you put a disclaimer out on Sam Larry. I was so proud of you. That, A very active office of the Elegushi. I'm surprised that that same bully, I'm told he came with your officials to the station today. But can I tell you not to move with him? Of course not. I can't tell you not to move with him because it is not within my power to say that to you. Now, the same thing that applies to Sam Larry, that is a paya, torí apààyàn ni. Tọ́rọ̀ ẹ̀ sì wà lọ́wọ́ ìjọba tí wọ́n sì tó kọ̀ jẹ́ pé wọ́n yìí bail ẹ̀ ni. Òun ló apply sí nǹkan tó dífá fún yín sà, ló dífá fún bàbá Mohbad. Àwọn èèyàn sọ̀rọ̀ bí èmi tí mo ṣe wà, mo máa ń sọ̀rọ̀ nípa case wọn, mi ò tọ́ mọ́ wọn. Kí n wá jókòó sí, kí n bẹ̀ sí máa bú yín. Tí mo ti bá bàbá Mohbad sọ̀rọ̀ lásìsì, ilẹ̀ ti ta sí. Kò ju texting. Kò bàbá yẹn ò tiẹ̀, mi tiẹ̀ ń bá sọ̀rọ̀ pé kíní. Kí n wá máa sọ̀rọ̀, kí n máa sọ̀rọ̀ sí yín. Kẹ wá lọ máa cyber, kẹ wá máa sọ pé bàbá Mohbad lè fẹ́ máa mú dání. Ẹni tó jẹ́ pé orúkọ yín ṣì wà lórí petition pé Sam Larry, ẹni tó ń bá yín ṣe yìí, ó sọ pé ẹ̀yin ni wọ́n rán ní ẹ̀rọ òun kẹ lọ máa kó lọ máa na Mohbad every time. Ṣó yẹ kẹ tún máa ní pé ń lọ petition irú èèyàn bẹ́ẹ̀ sà? Àbí kẹ mú olè kíní kan burúkú tẹ ní lọ́wọ́ yẹn, Sam Larry yẹn, kẹ tẹ̀ nínú pé kí ló dé tó fi jẹ́ pé ó mention yín. Tẹ bá mọ̀ pé ọwọ́ yín mọ́, kí ló dé tó fi jẹ́ pé ó mention yín fún Mohbad tó fi jẹ́ pé orúkọ yín wà nínú petition yẹn? Nǹkan tí mo expect kẹ́ ṣe nìyẹn o. Having to petition Baba Mohbad, sir, ó wà insensitive of yín gan ni. Àṣàbíamọ, ọba tó ba lórí gbogbo nǹkan, àsọba ìlú. Ṣé ẹ fẹ́ sọ pé ikú Mohbad yẹn etí yín kò gbọ́ ni? Ṣebí wo lórí ẹ̀ níyàwó yín ṣe palẹ̀ mọ́ gbogbo nǹkan ẹ̀ lórí social media tí wọ́n ń bully ìyàwó yín, tí wọ́n ń bully ìyàwó yín. Ṣé fẹ́ sọ fún mi pé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé bí ẹ rí? Àwọn èèyàn fà yín lọ́wọ́, fà yín lẹ́sẹ̀, ṣé bí torí nǹkan tí Mohbad kọ sílẹ̀ ni? Pé kó gbà òun kíní kan burúkú Sam Larry tó jẹ́ pé nǹkan tó ṣe fún Mohbad, gbogbo nǹkan tó ń mí lára ẹ̀ báyìí irú nǹkan bẹ́ẹ̀ ló wọ́n máa ṣe fún. Mi ò kí ń sọ̀rọ̀ báyìí o, kábíyèsí. Mi ò kí máa ń ṣépè torí bí bó ṣe rí mi. Bẹ́yìn náà ṣe jẹ́ ọba tẹ ní àṣẹ lẹ́nu, tẹ ní nǹkan tẹ́ ń tọ́lá, bẹ́ẹ̀ làwa mú tiwa wá látòde ọ̀run ni, àwa ò bá nílé ayé. Torí náà owó ṣe máa ní má máa ṣépè. Ṣùgbọ́n gbogbo nǹkan tí bá sọ lórí Sam Larry lénìí, ó máa ṣe fún lórí ni. Ẹni tí wo ò wá ní, tí wo ò fẹ́ nílùú, tó tún lọ ń fi epo àti petrol tó fi ń yíra. Kí ló lọ wá níbẹ̀ yẹn lénìí? A jẹ́ pé ó lọ́wọ́ nú tó fi di pé irú ẹ̀ ló tún yọjú sí station. Kábíyèsí, ẹ lọ ro ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ẹ kì í ṣe ọmọdé. Ṣé bí ẹ ti gbé disclaimer lé lórí? Sam Larry wà lára àwọn tó pa ọmọ bàbá yìí o. Nígbà ayé Mohbad, Sam Larry ti pa sí ayé. Ó ti pa sí ayé kó tó di pé Mohbad tún ṣe kòǹgẹ́ ikú tá a mọ́wọ́ tá a mọ̀dí, tó jẹ́ pé òun là ń jáde fún everyday, tá a dẹ̀ ní relent. Nǹkan tó pa Mohbad ó máa ṣojú gbogbo wa, a gbọ́dọ̀ rí. Abiyamọ ni yín náà sà. Kí ló dé? Ṣé torí owó tí bàbá Mohbad ò ní ni lẹ ṣe gbà? Ó ti yẹ kẹ́ sọ pé rárá o, ah, ẹ má competition.
Ó yẹ kẹ́ invite bàbá Mohbad àbí kí àwọn ọ́fíìsì yín kí wọ́n invite wọn pé kó bi wọ́n pé kí ló dé torúkọ yín ṣe ń jẹyọ káàkiri. Kò dẹ̀ ń ṣe kò far fresh from you. Sam Larry ni. Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ ni? Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ ni sà? Kódà ìyá méjì ò jẹ òkú ọ̀run. Wọ́n gba ọmọ bàbá yìí. Ẹ tún gbé, ẹ tún petition yẹn. Ha! Kábíyèsí, mi ò believe pé ẹ ṣe kinní yẹn pẹ̀lú ara yín gangan. Ó dà pé wọ́n tì yín ṣe ni. Àwọn tó dẹ̀ tì yín ṣe, wọ́n ò tì yín dáadáa sà. Ẹ ṣe dáadáa. Ṣẹ́yìn lè gbàrú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Ṣe lè gbà á? Wọ́n ní ká finá jóra wa lára wò. Bàbá yìí dẹ̀ takú. Ó ní àfi lá. Kí ló pa ọmọ òun? Mi rò pé ìbéèrè yẹn pọ̀ jù. Táwọn èèyàn bá ń bu yín, the same way tí mo rí yín tí Sam Larry ń bá yín ṣe, tó yìí ń bá yín ṣe dì sí, ó wà lára àwọn tó pa Mohbad. Ká wá ní for ẹ̀yin lẹ pa Mohbad nínà. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí social media kò kọ́ bàbá Mohbad. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yín ní dáadáa sìn, ṣé ẹ mọ̀ sí ni? Ẹlòmíì lè sọ̀rọ̀ yín láìda, ẹlòmíì lè sọ̀rọ̀ yín búburú. Kò kọ́ bàbá Mohbad, mi ò fi side wọn. Kò kọ́ bàbá yẹn. Bẹ́ẹ̀ pé fẹ́ fọwọ́ ọlá. Ìyà ti jẹ bàbá yìí náà, ó sì ń jẹ lọ́wọ́. Ẹ tún wá fẹ́ fọwọ́ ọlá, ẹ tún fẹ́ máa fi rán létí pé ọmọ ẹ̀ ti kú náà. Ògo ọmọ tó ní ó ti pa náà. Bó dẹ̀ fi fìyà, bí ó ṣe fi, bí Sam Larry ṣe fìyà jẹ ọmọ yẹn títí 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 tó fi jẹ ní, tó fi faṣọ bora nìyẹn. Ṣẹ́yìn náà wá fẹ́ di extension Sam Larry ni? Àbí nǹkan tẹ́ fẹ́ ṣe fún bàbá ẹ̀ ṣó dáa? Àwọn èèyàn wá bẹ̀, gbogbo àwọn tó ń dunnú lẹ́nìí tí wọ́n ń gbégbá kíní oríṣiríṣi, tí wọ́n ń dunnú, kí wọ́n sọ pé kí gbogbo wa bá sì máa ní pé ẹ̀yin lẹ rán wọn síta, ṣẹ́yìn mọ nǹkan kan ni? Báwọn èèyàn ṣe ń ṣe tí wọ́n nìyẹn. Bí àwọn èèyàn bó ṣe ká wọn lára lórí ọ̀rọ̀ Mohbad, olúkálùkù bí wọ́n ṣe decide láti ṣe nìyẹn. Bàbá Mohbad ò wà, kò rí ọ̀rọ̀, kò mí ò tiẹ̀ rò pé many of the people tó ń ṣe bàbá yẹn ń bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ ń rí bàbá yẹn lórí platform wọn, wọ́n invite ẹ̀ síbẹ̀ ni. Ó dàbí pé kí n invite bàbá Mohbad sórí platform mi sí, kó wá jẹ́ pé mo máa ń bu yín, àbí ṣé ẹ feel pé bàbá Mohbad bẹ́ ṣe tó ṣe wà yẹn nínú nǹkan inú kòtò ayé tí ẹ tí wọ́n jù máa yẹn sí àwọn Sam Larry, Naira Marley, gbogbo àwọn ọ̀rẹ́ àti gbogbo ìdílé Mohbad, nǹkan tí wọ́n ju bàbá yẹn sí, ẹ feel pé bàbá yẹn ráyè láti máa sọ pé kó lọ máa tackle anybody? Àbí justice ló ń wá kiri? Kí ló pa ọmọ òun? Kí ló pa ọmọ òun? Ẹ má jẹ́ kí n tàn yín sà. Involvement yín nínú ọ̀rọ̀ yìí, ẹ̀yin gangan ẹ fẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa ronú pé ó lọ́wọ́ nú. Because really and truly, àìmọye irú ẹ̀. Èmi as a person, tí n bá feel pé ọ̀rọ̀ yìí kí n clear ara mi, bàbá Mohbad ẹ máa pè, ọ́fíìsì yín máa pè, ẹ pé àwọn ọba síbẹ̀, kẹ́ ẹ sọ kí ló dé tí wọ́n ṣe involve yín. Ó dẹ̀ ti show yín ní station lẹ́nìí. Ó wrong, ó wrong, ó wà totally wrong. Kéèyàn lose ọmọ ẹ̀, kẹ́ tún máa fọwọ́ ọlá gbà o. Ẹ stop it, ẹ stop it sir. Ẹ má ṣerú ẹ̀ mọ́, ẹ má ṣerú ẹ̀ mọ́, ẹ má ṣerú ẹ̀ mọ́. Àwa kan àbí àwọn kan tó tiẹ̀ ń rò pé ẹ jẹ́ ká evidence wa tẹ́ ẹ̀ ń wù yín sìn, ó máa bẹ̀ sí jẹ́ kẹ́lòmíì máa wò pa ọba ni máa yìí nà, Ó ṣe máa lọ máa petition bàbá Mohbad. Ṣe fẹ́ silence bàbá Mohbad ni? Àbí kí ló kan nínú kẹ́ máa ní bàbá Mohbad cyber stalk yín? Ṣe gbọ́rúkọ yín lẹ́nu bàbá yẹn ni? Ṣó sọ pé ẹ̀yin ni bàbá Liam ni? Ṣe gbọ́ lẹ́nu bàbá Mohbad ni? Àbí bólẹ́ tí fẹ́ ní ó cyber stalk yín? Àwọn tó ń ṣe justice for Mohbad tó bá ń porúkọ yín, ó wù wọ́n ni wọ́n porúkọ yín. Ó ní nǹkan tí àwọn rí, àwọn ní kẹ́ máa bá sọ̀rọ̀. Kì í ṣe bàbá Mo. Ẹ ti mú àárí kinní kan àrífá, ẹ ti mú Veron. Evidence tí wọ́n bá ní fún yín, ẹ gbà lọ́wọ́ wọn. Tí wọ́n bá dẹ̀ ní, ẹ ti mú àwọn yẹn, ẹ tún wá mú bàbá Mo. Ṣé wọ́n sọ fún yín, àwọn arífá sọ fún yín pé bàbá Mo ló rán àwọn ni, àbí wọ́n gbọ́ nǹkan kan lẹ́nu bàbá Mo? Ẹ jẹ́ n sọ fún yín sà, àwọn kan tí ò like yín tẹ́lẹ̀ náà, ẹ rántí o. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ibẹ̀ nìyẹn máa ti mọ̀ pé ṣé òun ní àwọn èèyàn tó like òun. Àwọn ẹlòmíì tí ò like yín due to political stance yín, APC, àwọn yẹn náà wọ́n ń bọ́ sínú ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n kó fún yín bẹ́ẹ̀. Wọ́n kó fún yín níbẹ̀. Àwọn tí ò like yín, mo ti sọ rí. Àwọn tí ò like yín, wọ́n kó fún yín bẹ́ẹ̀. Nǹkan tí mo expect yín as olórí ìlú, but I expect you as olórí ìlú ni pé kẹ́ wò pé àmọ́ yìí ṣẹ̀ṣẹ̀ lose ọmọ àbíamọ àsọba, ó wrong gidi gan. Ó wrong pẹ́ńpẹ́ lọ mú acid ẹ dà sórí egbò ni, egbò tí ò tiẹ̀ tí ì jiná. Ó wrong sà, ó wrong gidi gan. Táwọn council of chiefs yìí bá ní kẹ́ ṣe bẹ́ẹ̀, ó wrong gan, ó wrong. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, yàn ṣe bẹ́ẹ̀ fọmọ ní aráàlú, ọmọ ọba nìyí, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ máa kẹ́dùn pẹ̀lú bàbá Mohbad. In fact, ó yẹ kẹ́ ti join force gan. Kẹ́ ìgbà tí wọ́n ti jẹ́ pé wọ́n mention orúkọ yín, wọ́n mention orúkọ yín, olórí burúkú Sam Larry yẹn. Mo ẹ wò sà, tẹ́ bá mọ bí mo ṣe dislike Sam Larry yín yẹn, tí mo tún ṣe gbọ́ pé ó lọ sí police station lẹ́nìí, ó dùn mí gan. Kọ́ ó wà lára àwọn tó pa Mohbad, ó wà lára wọn, apààyàn ni. Ṣé a lè wá sọ pé ẹ mọ̀ pakú Mohbad ni? A lè sọ bẹ́ẹ̀. Àbí kí lẹ̀ ń ṣe pẹ̀lú Mohbad, Sam Larry? But ó ní òun ará ilé yín, ẹ dẹ̀ ti ṣe disclaimer lé lórí. Same thing like bàbá mọ́ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ fún bàbá justice for Mohbad. Ṣé a lè sọ pé bàbá Mo ló rán wọn ni? A lè sọ bẹ́ẹ̀. Gbogbo wọn ń ṣe ìtara abiyamọ tó ń ṣe wọn. Gbogbo nǹkan tí àwọn náà fetí gbọ́, orúkọ yín tó wà nínú petition, wọ́n ń ṣe àti sọ. Àti sọ. Bàbá Mohbad ò lè control many people. Most people gan kò mọ̀ wọ́n. Ẹ fìyà jẹ máa yẹn, ó wrong as a king. Tẹ́ ẹ bá believe pé ìyá ọba tó sọ̀rọ̀ yìí kò sọ dáadáa, ẹ jọ sá, ẹ lọ bá àwọn ọba gidi bí Ọọ̀ni of Ilé-Ifẹ̀, ẹ ní kí wọ́n fún yín ní advice. Mo ti sọ fún yín rí, mo ní sà, ẹ má join the fracas, ẹ má dánwọ́ nínú ọ̀rọ̀ yìí, ó dàbí pé ẹ fẹ́ kọ etí ikú sí i. Mo ní ẹ má involve ara yín. Wọ́n ẹ tọrọ fún ìlàkàyè tó ọba máa ń ní wisdom, but ẹ sì ní ìdí púpọ̀ sí i. Ọba máa ń ní wisdom. Irú ìtí Solomon ní, òun ní kẹ́ lọ béèrè fún ọ. Eléyìí tẹ́ ṣe, ẹ ṣe dáadáa, ẹ ṣe dá. What? What? You are a liar. Adébọ̀wálé Adéṣọlá, go and produce where he said it. You are a liar. It's people like you that that man is watching you as you are typing. Because I know it's on my program right now.
I know. It's people like you that is misleading that man. Ọba, irọ́ ni wọ́n ń pa. Mi ò lè ṣẹ́rí bí mo ṣe wà, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Tẹ́ bá sọ nǹkan, tẹ́ ẹ̀ bá gbé evidence wá, mo máa ń sọ fún yín, màá ní ẹni pé kí wọ́n lọ gbé evidence wá fún yín. Ibi tí bàbá Mo tó ti sọ pé King Gucci o ló ní ọmọ tó ìyàwó òun bí o. Irọ́ ni wọ́n bí ó ṣe máa ń da gbogbo ẹ̀ sílẹ̀ rèé. Wọ́n kàn fẹ́ da kingdom yín rú. Wọ́n kàn fẹ́ da ilé ayé rú ni. Bàbá yẹn ò sọ bẹ́ẹ̀. Tiyín ni pé ọmọ yín, ọmọ ẹ̀ dárúkọ yín, ibi tórúkọ yín ti jẹyọ nìyẹn. Ọmọ ẹ̀ dárúkọ yín, mentioned your name in his petition. In his petition through olórí burúkú Sam Larry, olòṣì Sam Larry. Sam Larry ó máa kó rádaràda bá kingdom yín. But ìyẹn ọkàn mi, I'm not ready to be advising the king in that area. Problem king nìyẹn. Ó máa kó rádaràda because báwo lẹ ṣe máa ní ẹni tó jẹ́ pé ó bully Mohbad títí Mohbad tí gbogbo ayé mọ̀ pé ẹ̀wọ̀n lẹ tún ó wà lára àwọn tó lọ represent yín ní police station. Ṣé kò nísìnyí táwọn èèyàn bá tún ń gbọ́ yẹn, ṣé wò ó ní máa ronú pé ah ah, Sam Larry ègé? Ẹ jọ sá, nǹkan tẹ́ ṣe yẹn ó kù díẹ̀ káàtó, kábíyèsí. Ó kù díẹ̀ káàtó, kábíyèsí. No, ẹ má ṣe bẹ́ẹ̀, ó wrong. Ah no, kábíyèsí, no, no. Ṣe bẹ́ẹ̀ yín náà láwọn ọmọ, ẹ̀yin ò ní rí kú ọmọ, ẹ ní rí kú ọmọ. Mo mọ bẹ́ẹ̀ ṣe feel nígbà tí àrólé tó jẹ́ Ọlọ́run nípè. Ẹ̀yin náà wá imagine ológun ọmọ bàbá Mohbad. Mo bàbá yẹn ó kàn lùsì ọmọ yẹn, kò mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Ẹ̀yin tí wọ́n ń gbé petition, ẹ̀ tún ní kó máa gbé bàbá yẹn, kó bàbá yẹn máa lọ station Alágbọ̀n wé cyber stalking. Ẹ jọ sáà, ṣó dáa? Ẹ̀yin náà ẹ fi irun mú wò ó, ẹ fìyà jẹ máa yẹn. Tí bá ṣe pé wọ́n ti hint máa yẹn láti last week bẹ́ẹ̀ ń gbé bọ̀, tí máa yẹn ti ready, nǹkan tá à ń sọ ìkọlà fẹ́ sọ, ṣe fẹ́ bá máa disgrace ẹni tó lose ọmọ ẹ̀ ni? Kí lẹ fẹ́ fìyẹn ṣe? Kí lẹ fẹ́ gain nínú nǹkan bẹ́ẹ̀ yẹn sà? Kí lẹ fẹ́ gain in that sà? Kí lẹ fẹ́ gain in that? Àwa tá a bá ti ẹni tó ti rí irú ẹ̀ rí máa mọ̀ pé oró ńlá ni wọ́n dá fún bàbá yẹn. Ṣebí ẹ̀yin náà mọ bó ṣe ń rí? Bó bá yẹ pé ẹ mọ bó ṣe rí, màá ní à ẹ jẹ́ kẹ́ ń ṣàlàyé fún yín bó ṣe ń rí. Ẹ̀yin náà mọ bó ṣe rí pé àti lùzọ ọmọ nǹkan burúkú ni, àní rírú ẹ̀ mọ́. Bàbá yẹn wá lùsọ ológo ọmọ, kì í ṣe ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá, gbàjẹ́ sinmi ọmọ, ọmọ ológo, ológo ọmọ. Ìmọ̀ àtúnṣe tẹ́ fẹ́ ṣe o, mi ò mọ àtúnṣe tẹ́ fẹ́ ṣe sà, ṣùgbọ́n Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó from your kingdom, ó kù díẹ̀ káàtó. Kò dẹ̀ dá kíyàn máa fojú ọwọ́ ọlá àtọ́jú kínní kó máa fi gbá tálíkà. Ìyẹn lọ́mọ máa ń bí Ọlọ́run nínú. Kò sí bọ́lọ́run ṣe gbéyàn ga tó, kò sí bí Ọlọ́run ṣe gbéyàn ga tó. Ọwọ́ ọlá tó bá fi gbá tálíkà, Ọlọ́run máa ń bínú. Ẹ lọ ṣàtúnṣe ibẹ̀ yẹn sà. From your kingdom, mo wà highly disappointed. I'm one person that really, really loves your wife. And I see a lot of things happening. More, and I know that your wife is giving you pressure in the house. But àárín méjì yẹn, Sam Larry ló fà wá fún yín. Sam Larry olòṣì tẹ́ni tó sì lọ represent yẹn, òun ló fà wá fún yín.
Ẹ̀yin dẹ̀ lẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò yé àwa náà, àwa ò mọ̀, àwa náà gbọ́ ni. Gbogbo wa dẹ̀ ní petition yẹn, kò síbi tí petition yẹn ò dé lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí. Everybody ló nílé wọn. Sam Larry ló máa wá ṣàlàyé fún yín, àbí kó tell the world, kó sọ fún ọlọ́pàá ìdí tó ṣe mention orúkọ yín fún Mohbad. Olóṣì ẹ̀ ló sọ̀rọ̀ pé ní pé ẹ̀yin ni now. Òun ní case tẹ ní it's not with Baba Mohbad, it's with Sam Larry. Òun ló sọ pé ẹ̀yin ni, ẹ̀yin lẹ rán òun pé kóun máa bully Mohbad káàkiri. Mohbad dẹ̀ sọ fún Alágbọ̀n station, same station tẹ́ tún ti ní pé kó invite ọmọ yẹn, bàbá ẹ̀, sorry. Tó bá yẹ pé èmi ni yín o, wàláì mi ò ní ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ pé ẹ tún rán màá yẹn létí ni. Ẹ tún rán màá yẹn létí ni. That same station tí Mohbad ti gbé petition lọ, tí olórí burúkú Sam yẹn lẹ tún gbé bàbá ẹ̀ lọ. Oró ńlá ni now. I'm not happy with the kingdom at all. Ah, Ìkàtẹ́ kingdom àbí kí ni kingdom yẹn jẹ́, Ìkàtẹ́ land àbí ẹ ṣe dáadáa. Bàbá mo ń ṣe kò tiẹ̀ ń ṣe ẹni tó yẹ kẹ́ máa ó yẹ kẹ́ ah, no. Ah, where is what we call empathy? Where is what we call sympathy? And where is what we call what human feeling? Where is it? And as a king, for that matter. Ha, Kábíyèsí, no, ẹ sùn. Ah, you people are not pressing anything on this TikTok. It is gone. Kábíyèsí, as a king, ẹ ṣe dáadáa. Mo lè sọ fún yín, aya ìyá ọba ni mí. Ẹ ṣe bẹ̀ yẹn dáadáa. Táwọn chief yín àbí kíní bá advice yín, ẹ̀yin náà yẹ kẹ́ tún wò pé kẹ́ lọ bá Ọlọ́run sọ̀rọ̀, kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ọ̀rọ̀ yìí ṣó mú wisdom wá àbí kí n má ṣe. Ẹ ṣe dáadáa sà. Ẹ ṣe dáadáa sà. Àárín méjì yẹn, ẹ ṣe bẹ̀ yẹn dáadáa rárá rárá sà. No, mi fẹ́ believe pé àwọn Sam Larry yìí náà lóyìn fẹ́, wọ́n fẹ́ bà kingdom yẹn jẹ́ fún yín ni. Because táwọn àyà tí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí máa bí dìde tó bínú lórí ọ̀rọ̀ ẹ̀, ó máa di nǹkan míì, ó máa lẹ́yìn. Ẹ lọ ṣàtúnṣe sà. Ẹ lọ ṣe àtúnṣe. Bó bá ṣe wá wù yín ní kẹ́ ṣe ṣe àtúnṣe yín. Ẹ lọ ṣe àtúnṣe. Bó ṣe wá wù yín ní kẹ́ ṣe àtúnṣe yín. Ẹ má máa Sam Larry yẹn, ẹ má máa jẹ́ ká máa rí, because èpè tó ń tẹ̀lé kiri, ikú Mohbad gan ó ń tẹ̀lé kiri. Mò ń sọ fún yín sà. Spirit Mohbad kò ní jẹ́ kí Sam Larry bó bá ṣe ń gbogbo ibi tó bá máa dé, ó máa máa tẹ́ kiri ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ń bá ṣe ìkíní yẹn máa máa affect wọn. Kíní yẹn máa máa affect wọn gbogbo bí tó bá ti ń lọ, gbogbo àwọn tó bá bá ṣe. Torí òkú Mohbad, ó ní ká máa bi Sam Larry pé ó wà lára àwọn tó pa wọn. Wò jẹ́ kó dúró sílé ayé. Ìgbà tó tún máa kú náà, accusation ló wà fún sí olóṣì ò tí sọ́ọ̀tì yẹn rà. Wọ́n sì ń sọ pé òun ló sọ pé all station shirt olórí burúkú ò tí sọ́ọ̀tì yẹn rà. Ó tún lọ síbi tí bàbá Mohbad wà lónìí. Sam Larry, I'm not going to say anything about you because you are as irrelevant as shit. I dislike you with a passion. It's the gods for me. Ibi tí mo ti mọ̀ pé, ṣe mọ̀, when you have move with influential people, olórí burúkú ẹ̀ gateman ní lọ́dọ̀ Elégùṣì o. When you move with influential people, you just think that you have arrived. Ìwọ ṣá, wá lọ sọ́dọ̀ ibẹ̀ yẹn. What were you going there to do? No, really, no. Don't you know that you remind all of us of Lucifer?
You remind us, any of us seeing you, you just remind, the petition comes to head. The moment we see that, see you or hear about you, we are angered again. The spirit in us, we just get upset. So you wanted to go so that they can detain BabaToday. You, ẹ pa ọmọ, ẹ tún fẹ́ pa bàbá. Ha, Sam Larry. Spirit Mohbad kò ní jẹ́ kó sinmi. Wàá tó kó ní tiẹ̀. Wàá tó kó ní tiẹ̀. Spirit Mohbad kò ní jẹ́ kó sinmi. Ó dẹ̀ máa jẹ́ òṣìṣẹ́. Ó máa jẹ́ òṣìṣẹ́. Àánú àwọn tó ṣe mí ní àwọn tó ń bá ẹ ṣe. Wàá tó kó ní tiẹ̀. Gbogbo bẹ́ ṣe mú Mohbad, tẹ́ ṣe jẹ́ kó miserable nígbà ayé ẹ̀. Ìwọ náà ò lè láyọ̀ láyé yìí. Ó ń ṣépè o, torí abiyamọ ni mí. Mo ń ṣépè. Bọ́tọ̀ ọ̀rọ̀ ẹ, ó máa ń dùn wá. O tún yan gọ̀, o tún yan fanda wèrè ẹ, wàá máa lọ sí K1, máa lọ máa jó kiri. Ìyẹn yìí ń dùn wá ná. A dẹ̀ ń wò ẹ́ pé àṣà ṣì ń ṣe justice for Mohbad. O tún ní God ó lọ remind wa pé o ṣì wà o. Ta ni mo rí blame? Kábíyèsí, ẹ̀yin ni mo máa rí dálẹ́bi. Ẹni tó bá ń kó rádaràda tó ṣe orí burúkú wá sí sàkání ẹ̀, èèyàn máa ń kọ́ tí wọ́n off ni. Kọ́lọ́hun nìkan ló lè vindicate yín. Only God. Because nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú Sam Larry mi tí mọ̀. Kábíyèsí mi ò mọ̀. Sam Larry ló sọ pé gbogbo ìta ń sọ yìí Sam Larry nínà. What you are doing with him, I don't know. Bọ́wọ́ wá connect yín mọ́ Liam, ìyẹn ESH ni ẹ tí ẹ sì ní sùúrù. Ẹ jẹ́ kí àwọn family yẹn kó settle ara wọn ná. Kí bàbá Mohbad settle ìdílé ẹ̀. Ẹ jẹ́ kí bàbá Mohbad kó settle ìdílé ẹ̀, ọ̀rọ̀ ilé wọn nìyẹn. Kò kàn yín. Kò kàn yín kábíyèsí, kò kàn yín. Except tó bá yẹ kó kàn yín táwa ò mọ̀. Except tó bá kàn yín táwa ò mọ̀. Kò kàn yín. Kò ní business pẹ̀lú yín. It's none of your business. Ibi tórúkọ yín ti jẹyọ ní ọ̀rọ̀ ọ̀dọ̀ Sam Larry olórí burúkú olòṣì yóbóró yòbó ń sìn. Gateman, thug, apàyàn, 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 òun ló wà lára àwọn tó pa Mo. Because kò jẹ́ kí Mo kó gbádùn ìgbésí ayé ẹ̀. Kábíyèsí, ṣe fẹ́ sọ pé ẹ gbọ́ ni? Ṣe fẹ́ sọ pé ẹ gbọ́? Apàyàn lẹ́ ń bá ṣe. Mi ò ń ṣépè o, kábíyèsí, mo kì í ṣépè. But mi ò lè rí Sam Larry anywhere. Kí n má lo àṣẹ tí Ọlọ́run fún mi lẹ́nu mi, kí n má lò fún un. Ìdààmú tó dé bá gbogbo èèyàn láyé yìí sìn. Ọ̀rọ̀ Mohbad ó kọjá bẹ́ ṣe rò ó. Ó kọjá bẹ́ ṣe rò ó. Tẹ́ ẹ̀ bá lè help ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kábíyèsí, ẹ kó káráńgájá yín, ẹ yá wọnú palace yín. Ẹ kó káráńgájá yín, ẹ yá wọnú palace yín. Kẹ́ má jẹ́ kí Sam Larry kó fi èpè tó ti ń jà kó fi affect kingdom yín. Ọ̀rọ̀ yìí le ju bẹ́ ṣe rí lọ. Nǹkan tẹ́ ṣe fún bàbá Mohbad lénìí, mi ò gbádùn ẹ̀, kò dáa rárá. Wrong advice ni. Bó jẹ́jẹ́ jẹ́ pé nínú yín lẹ fi ṣe, nǹkan tí inú yín sọ fún yín yẹn ó wrong. Ẹ lọ ṣàtúnṣe sà. Ẹ lọ ṣe àtúnṣe sà. Ẹ lọ ṣe àtúnṣe sà. Àwọn tó ń bá anybody tó bá ń sọ̀rọ̀ yín, ìsídà kẹ́kọ̀ọ́ etí ikú sí. Ó sọ, wọ́n sọ̀rọ̀ anybody anytime. Or kẹ́ ní evidence báyìí. Kẹ́ tó máa ní pé ẹ̀ ń gbé ẹ̀ sọ pé cyber stalking bàbá Mohbad ló ń ṣe fún yín. Ó wrong sà. Bàbá yẹn lose ọmọ, mo tún máa tuntun sọ. Ọmọ ẹ̀ kú ni. Ó kú ni, kì í ṣe pé ó lọ tá a mọ ibi tó tiẹ̀ wá. Ó kú, ó kú. Ọmọ ológo ọmọ.
Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ àfi tá a bá rí àwọn tó pa. Gbogbo àwọn tó pa báyìí, gbogbo wọn lọ́lọ́run ò ní jẹ́ kó nísinmi láyé until tí wọ́n bá confess, tá a dẹ̀ máa rí i pé yes, ikú tó pa Mohbad rèé. Kò sí nǹkan kan tó máa stop ẹ̀ sà. Nothing will stop it. Nothing will stop it. Ah, no, kábíyèsí ni wọ́n. Èmi máa ń lo sà fún àwọn kábíyèsí. You understand? Èmi máa lo sà. Ah, máa lo sà. Mi ò kò sí nǹkan kan bí mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ advice kábíyèsí, mo sì máa lo kábíyèsí, mi dẹ̀ máa lo sà. Gbogbo wọn ni máa ń lò fún bẹ́ẹ̀.
Yeah.
Nom.
Yeah.
Yes, Mr. King.
Good evening.
Good evening, sir.
Please just come down a bit. I understand your agony and frustration against what happened. And you have really said, you have said it all, in fact, and I believe that there's a lot of people listening, even the same man himself. But again, I was very disappointed with that position and going against the Baba Mo, which is Mr. Aloba.
Yeah,
It's not making any sense to follow him because it's like the king himself is trying to point finger to himself that he is part of what is going on, which is not making sense. He's a king. He must have his own respect. And the respect must be given to a king. I'm from royal family myself.
I know.
That's why I'm saying that most kings nowadays that take up the role of their fathers, they are misleading. They've forgotten everything about the culture of Yoruba. Yoruba culture is dying. It's not making sense.
One moment, sir. One moment.
Yes, we are.
Kimberly Raymond has this. Sorry, sir. Let me just read what Kimberly Raymond, Kimberly, I be Kimberly. Sorry.
Okay.
Kimberly says, sentiment aside, you can't defame people without evidence and believe you can get away with it. Law doesn't do sentiment. Kimberly, did you hear me from the beginning? Was it Baba Mo that said anything? That is what I am saying to you and to the king. Was it Baba Mohbad that said anything? Did Baba Mohbad say it? Where is the evidence? Baba Mohbad never mentioned Elegushi's name and said he is the father of Liam. Do you understand? So we have to have evidence. And this is exactly what I tell the people that come under my own post. I do not allow it. It is allegedly. Some people can say, in fact, the people that even mentioned it, they've denied it. That there's nothing like that. So why do you people have to go on mentioning him? The only part this man clearly that I can hold on to and why I feel his name came up in this whole story is the one that Sam Larry mentioned in the petition, which Mohbad originally did before his demise. Are you making sense for me? Nobody is saying that they should defame the king. The people doing it, it is not Baba Mohbad. Yes, he did. Kimberly, are you saying yeah? And then bring it. Kimberly Raymond, bring it. I don't bring an evidence. I'm not going to listen to you except I see evidence. No, I'm not going to listen to you. Only evidence. If they have that evidence today, the police would have played it. Go and give it to the police. Let them do. They will re-invite Baba Mo back. There is no evidence. Anything without evidence is inadmissible anywhere. But Baba Mohbad had evidence of everything, how Sam Larry, how Elegushi's name is written on the petition by Mo, and what was said there. Baba Mohbad has his own, and we all have it. And where Sam Larry beats Mo, and not only that, Bami, DJ Bami mentioned it in the inquest that Sam Larry that is always beating Mo and doing everything to Mo. Show us evidence.
I'm not ready to listen to hearsay. Please continue, sir.
Okay, so what I'm trying to say, this same, the king, although I know I'm slightly older than him, and me too, I'm from royal family. He might be a king. Even me, myself, my immediate brother is a king right now, the one that I follow as a man. So the one thing I wanted to tell you as a king, that position where you have there is supposed to be respected.
Yes.
And number two is for me to let you know that I have seen a lot of things when it comes to king title. My father started from his family. I remember those times when we used to be at Ipe to go to see what they are doing from the grandfather. The way they sacrifice and the choice of the next of king and the person who is going to be the king. Before my father was chosen, and now my brother. So all those culture of Yoruba is dying. Because to me, it's dying. That is the king. You are representing the face of Yoruba people, not just you being a king in part of Lagos.
That's what I'm advising the king.
You are also a representative to a Yoruba heritage.
Yes. Kábíyèsí, ẹ fetí sí àwọn tó tún mọ̀ nípa ẹ̀. Kò yẹ kẹ́ ṣe nǹkan tẹ́ ṣe yẹn, sà. At all.
It's not making sense. People are pointing finger to you, but you are pointing the finger back to yourself. It's not making sense. That is the king. Even no matter how young you might be, you are very educated. You've been to America. You have education was given to you. You've enjoyed the world. You've been so many places in the world. I read about you. I tried to study about you, King Elegushi. You are somebody with a lot of privilege. Even the way you met your wife, the way you explain, you are very determined to get what you really want to achieve for yourself in life, even to the position where you are today. But that doesn't mean that everything must be by force because I am the king. It doesn't go like that. Because we only have one life. One day we all die. That title is not forever. Another person will pick it up. And anything we do today is what will meet us up tomorrow. And you never know your tomorrow. You can be respected by a lot of people saying, Kabiyesi. You go there, they are pushing you up, they are saying something, you dress good, money is flowing. But one day, vanity is vanity. The title will disappear because you can't take it to heaven. Don't ever use the hand of the rich to slap the poor. Your next generation might not meet up with what you have today. For real. My father has a lot of wives. We are plenty. The kids, the children I'm talking about, we are about 70-something children.
Yes, sir.
How many of them survive today? That's why I don't want to give myself the title of a prince, because it's useless. It can't put money in my pocket. Nobody knows me to be a prince. Even my son, I never even give him any title to be a prince because he can't put money in your pocket. So, Kabiyesi, I'm just advising you. We are all from royal family. You are lucky to be in that position because remember your brother too.
Yes, sir.
So, please, just be in your own lane. And Sam Larry, one day, the same guy is going to put you in trouble, mark my word. The same Sam Larry will stain your name, will dirty your name, and everything about him. Because Sam Larry is a fire.
Yes.
And I'm not, I will tell you 100% that Mohbad is not the first one.
Pààyàn ní Sam Larry yẹn. The king.
There are some issues that are not open. But one day, God will judge you, Sam Larry. And we are on you.
Amen.
Very soon we'll be on you. Because you have nothing. You have, in fact, you are just a zero guy.
Who are you, Sam Larry? Huh? Because you make little money from being a tout, a thug.
Yeah. A thug.
Is that what makes you somebody in life? But mark my words, Sam Larry, your day is coming. And what goes around comes around. And the way you are looking, even your kids, their generation, I don't think they will, in fact, I would say that they will suffer forever. Because if you point any finger to anybody, the same fingers will be pointed back to you.
Ó fìyà jẹ Mohbad throughout.
And remember, this party we are talking about, the current government, that you're all in the same party, using that opportunity like chances to ride other people, one day another person will be in that position.
Apààyàn òṣì.
For real. Because it's a democratic country, everybody has his own power in his own name, in his own level.
Still have the.
But do not chance people because you are in position whereby you are connected with this and that. That's why the same W lady feel entitled and feel big to so many things herself, because she believes that she's been covered. She's been protected by people who thought that they have the power more than God. Are you powerful than God? Every of us one day will disappear, we will go back.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ lọ ro ọ̀rọ̀ yìí o.
The
Ẹ yọra yín kúrò ní ọ̀rọ̀ yìí o.
same coffin that they bury Mohbad. Everybody will enter that same place one day.
Except ẹ bá mọ nǹkan kan pa ẹ̀. Kí lẹ fi bára yín nínú gbogbo ọ̀rọ̀ yìí ná? Why, kábíyèsí?
Ah, it's bad.
Why do you have to be?
Yeah.
It's a this.
Can you imagine how sad it is to see when Baba Mohbad came into the station and they were waiting to see the chief of the pub coming from the palace, and the next person you see is Sam Larry coming along with them, with the same palace chiefs. That's so sad.
Àní ìgbà tí mo gbọ́, orí mi ṣe boom. You know, àwọn ńlá ayọ̀ kábíyèsí. Nígbà tí mo, you see, tó wá pé àwọn ọba yẹn nìkan, àwọn chiefs yẹn nìkan ni, màá sì máa wò pé okay, from the palace. Sam Larry tí mo gbọ́, gbogbo nǹkan tí mo ṣe, orí mi kan ṣe boom.
What is that?
Ah, ah, kábíyèsí, inú èrò.
So the same as Oba kọ nígbà yẹn, that disclaimer that pé òun ò mọ̀ Sam Larry rí. So how come that they came to palace,
No, he didn't say, to be truthful, he did not say that he doesn't know him at all. He described him, go and look at that disclaimer. I have it on my platform. He described it as if Elegushi is like a, sorry, Sam Larry is Oma in the family.
not the family of the palace?
So me too, Gatesman, that was when I named him Gatesman. So when they're having occasion and, you know, he's a thug. Sam Larry is a thug. Do you understand? So, but he's always and attaching himself to Elegushi, Elegushi. All those times that all this Davido, you know, all this Naira Marley going to play for Elegushi, òun ló máa organize ẹ̀, Sam Larry ló máa organize ẹ̀. Ẹ ti understand this thing?
Yeah, I know Sam Larry very well. He used to be that beach side. He's the one that always collect gate fee and all that.
Gate fee. That's when I called him Gatesman.
Yeah, like all these gates, he will collect.
Gbogbo gate fee táwọn èèyàn bá ń wọlé fún show and all those things, òun ló máa ń gbowó ní gate.
Yeah, tall. Exactly like the banga security.
As a like a bouncer.
Yeah. Yeah, Oniru Beach, yeah, and all that.
Oniru Beach, exactly.
And from there, it started becoming, come on, man. Eh, ó wá wọ kiri, ó wá sí station with the chiefs.
No, Sam Larry, such people, you know.
The same station that Mohbad wrote petition to,
No, they are showing their strength and their power.
that they carried Baba Mohbad.
They more or less, they went to try, he went there to try and bully Baba, intimidate Baba Mohbad.
Yes.
Like they did to Mo during his lifetime. Exactly what Sam Larry did to Mo. Ẹ tún wá fẹ́ continue. But ẹ sà, kábíyèsí, ṣé ó dáa? Àní ẹ jẹ́ àfi nǹkan yìí ká fi jóra wa wò. Ṣó tiẹ̀ dáa?
These people should learn from Harry, eh? From the royal family. You see, eh? He just left away and is trying to put his life together. It's a simple life. What are we carrying? Kí là ń gbé, kí là ń tọ́? Eh? Kí là ń gbé, kí là ń tọ́?
Ilé ayé ilé asán ni.
Ọ̀rọ̀ tí ọmọ, it has nothing to do with Kábíyèsí. If they are dragging you, it's because they are not seeing anybody to drag in it. Wallahi talai. All that part is none of your business, to be sincere. Mi ò ní parọ́. It is Wunmi that that onus is on her to do her DNA, to clear herself with Baba Mo. Kò kàn yín, Baba Kábíyèsí, stop involving yourself except there is more to it. Àfi tí nǹkan míì bá wà ń bẹ̀ ni sà. Except there is more to it. Stop saying that they are cyber stalking. Is it Baba Mohbad cyber stalking you? After all, you've held on to Arifa and which one is the other one? Veron. What else? What else? That's why some people can think that you are trying to stop justice for Mohbad because the intention today, Koda, the intention was to detain Baba Mohbad.
Even Yeye Kábíyèsí himself. Yes, they wanted to shut him up with fear. It's not making sense. That is even pointing finger back to him.
That was the intention, sir. And you know, if not that that man and the lawyer, they were ready.
Kí ni ọba fẹ́ gbà that
The legal team, they were ready. They were ready for it. They more or less like you are joining people to ridicule a man that lost his child, sir.
And
Kódà now. Sam Larry and that olórí burúkú Sam Larry, ṣebí you are the one among the people that kpai Mohbad.
I think he doesn't even have a child.
Ìgbà tó wà láyé ẹ ti pa kó tó kú náà, ìyàwó ẹ̀ náà sọ, ó ní ó ti kú kó tó kú. And ta ló pa? Ìwọ ni Sam Larry. Then that same Sam Larry, what did he go and do at the station? Ṣebí is to make Baba Mohbad say pé àti pa àti pa náà nìyẹn. Ah ah.
Even for real. Huh?
Ah ah.
Yeye, if for real.
Ah ah.
Yeye, for real, if the Kábíyèsí want to do it, he should get Sam Larry arrested and said, why did you mention my name?
Ẹjọ́ ń bẹ lọ́run. The battle, sir, the battle.
Exactly, this is what I told you. Let the Oba petition Sam Larry.
Yeah. Sean Sam Larry, the battle is between you and Sam Larry.
For mentioning his name.
It has nothing to do with Baba Mo.
Exactly.
Yes.
The battle is between you and Sam Larry because go and check it. Ọmọ yẹn ti kọ́ pé Sam Larry ló mention orúkọ yín. Ṣé bàbá Mohbad mọ nǹkan kan ní anybody tó bá sọ̀rọ̀ yín lẹ́nìí is what ọmọ ti kọ sílẹ̀. Òkú òṣàdẹ̀ lè padà wá change nǹkan mọ́. Ọ̀rọ̀ ti lọ, ó ti wáyé lọ. Kẹ́dẹ̀ lè wẹ́ra yín mọ́. Kò ń ṣe action tẹ́ take. No, action tẹ́ take yìí kò dáa.
And before Mo kpai, Mo had already explained to Baba that all the things that they've been beating him, that is the
Who is this? Hello? Who is this? Hello? Please don't call for WhatsApp only for us to be hearing my voice back. Please.
Yeah, please, on this Elegushi's issue, I think it needs to be handled with caution and care. Because I think Elegushi with his the whole educated he was given, I mean the whole education he was given, sorry, he's not making good use of it, and it's like he's not being advised by reasonable people, and I think the people around him are not.
Sorry, one moment. Joy Mayor. Thank you. Ẹ ti fún lésì.
push the Oba to do this.
Ẹ ti fún lésì. Ó ní pé Kudi, honestly, your mother, that is you, Joy Mayor, whoever is under that, the painful part is that you are using Mohbad's picture.
Yes.
Ìyá ẹ àtàwọn ìdílé ẹ ló senseless. So the king should keep quiet when they are accusing of killing Mo. Nobody accused him of killing you. Shut up your mouth. Kẹ́ kó ṣì lọ. You are crazy. Why use my husband? Why use my husband? Why use my husband to be illustrating on this useless thing that you are talking about? Your head is not correct. Ìgbà tí wèrè ẹ fẹ́ sọ̀rọ̀, ó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú senseless. Nígbà tó ìyá ẹ ló senseless. Ìyá tó bí ẹ ló senseless. Torí o ò lè fẹ́ báyọ̀ sọ̀rọ̀ kó máa sọ pé yàn senseless.
Yeah, is fine.
Ẹ jẹ́ kí n dá lóhùn, ẹ jẹ́ ń fún lésì.
Yeah, is fine. No need.
Àní ẹ jẹ́ ń fún lésì. Àní ẹ jẹ́ ń fún lésì. Ẹ jẹ́ ń fún lésì. Now, can I say something? Ola Elegushi, these are the people that are making you feel that you should act because all their intention is they want you to score cheap, cheap points on social media.
Exactly. That's what I'm saying. The people around him.
They are telling you to be and be arresting Baba Mo. They are doing the just to cause score. Turns out that they can't be, they will be doing chat and be laughing at Baba Mohbad.
Distraction.
That's all. But orúkọ tiyín, orúkọ rere tẹ́ ti ní, ṣe understand? Ìrandíran yín, ẹ̀yin máa máa kárí ẹ̀gọ́ àwọn wèrè yìí, ẹ̀ ní rí wọn. Most of them kò ń ṣọmọ gidi. Ẹlòmíì abẹ́ bíríìjì ló ń gbé bó ṣe wà yẹn, tó jẹ́ pé ó dẹ̀ máa máa type, àwọn máa máa kọ script fún yín. Ẹ̀yin dẹ̀ lórúkọ wá fi da gbogbo kingdom rú. Ẹ nídìí ẹ̀ sá, ẹ má dá àwọn wèrè yìí lóhùn. Àwọn eléyìí ò normal people. Àwọn tó ní ọgbọ́n ìmọ̀ àtòye, people with wisdom, those are the people the king deals with and talk to. Ẹ lọ bá àwọn àgbààgbà tí wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, wá sọ fún yín pé dẹ́ẹ̀dẹ́ action tẹ take ó totally wrong. Ẹ̀yin fìyà jẹ bàbá òkú ọ̀run, ó wrong sá. Àwọn wèrè yìí bí ìjọ ìmọ̀yọ̀ fake ID, ẹ má máa jẹ́ káwọn fake ID kó máa máa kọ script fún yín. Tẹ́ bá lọ wo àwọn tó wà ń bẹ̀, gàrí tó tó yìí tí wọ́n ti soak láti 3 days ago, òun ni wọ́n mú. Àwọn tíyà ti jẹ kú, ò ń ṣọmọ gidi, ò ń ṣèyàn, ò léyàn, ọmọ kò lénìyàn ni wọ́n. Ẹ̀yin lórúkọ, ẹ léyàn, ẹ mọ̀yàn, ẹ má jẹ́ kí wọ́n bà ìrìn àjò yín àti ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹ má jẹ́ kó di tiyín. Ẹ park inside, ọ̀rọ̀ yóò kàn yín. Sam Larry ló jẹ́ kí orúkọ yín jẹyọ ń bẹ̀. Ẹ má jẹ́ káwọn wèrè kó máa kọ script fún yín. Àbọ̀ ọ̀rọ̀ ni o, kábíyèsí, màmá bá ló ń sọ̀rọ̀.
Wọ́n ti ọba palace, wọ́n ti bàbá pé kó wá àmì, wọ́n ti ọba kókó wá ṣe nǹkan tó ṣe yìí ni. Àwọn tó dẹ̀ ti bàbá ọba, àwọn ló dẹ̀ ti wá. See, this matter has been already been escalated. So now, yeah, it has already been escalated.
You know it is. Yes.
It's eye for an eye, and that's just the way it is. And I want to ask you a question.
No, they shouldn't go that route. You know me, I will always say, don't go that route.
Yeah, I want to ask you a question. I want to ask
Àní kábíyèsí will do the normal. Bàbá kábíyèsí á ṣe normal. Àní kábíyèsí á ṣe normal.
what
They shouldn't do eye for an eye.
okay, what normal do the what
Ẹ yé bú kábíyèsí mọ́, mo mọ nǹkan tí mò ń sọ.
Bossman, I think what Yeye was saying is right because you know our culture. And there's one thing I wanted to say on this platform. I have a Brazilian friend. I'm proud to be a Yoruba. I'm very, very proud because they asked me who is Oni of Ife. The way they sound it, the respect they gave that man. Oni, you are a man.
Ah.
You're giving us the beauty of Yoruba. The way these people are worshiping Oshun. Oh my God. I give praise to God that I really, really enjoyed myself and I'm happy to be a pride and a proud Yoruba because of Oni of Ife. This is what Elegushi is looking at.
Kábíyèsí, ẹ lọ bá Ọọ̀ni kí wọ́n advice yín, ẹ gbé case lọ bá wọn kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Torí mo mọ̀ pé Ọọ̀ni ò ní ever sọ pé kẹ́ hùwà tẹ́ wù yìí.
Oni is a man.
Yeah. I want to ask you a question, please. Let me ask you some question. Will you actually agree now that with the step that this Oba has taken today, that he messed up?
No, I'm not happy about it. I'm disappointed. I can't believe he would do this.
So now this is where my question is going now. Since Mohbad wrote the petition about the king, and the king name is written on the petition, and this police did nothing about it.
Yes.
Now, this Oba decided to petition Baba Mohbad today, and his plan was to ridicule that man.
Yes. True.
Because if Baba Mohbad was not prepared and his legal team, Baba would have been locked up.
True.
That was the initial plan.
True.
So now, with the step that he has taken right now, do you think if Baba that petitioned the palace, that this man should come and explain why his name appeared in that petition that his son wrote? Is that too bad?
No, it's not too bad. If that one is what you are saying, it's still okay.
Okay, so Baba should write a petition against him.
Yeah, but people should stop.
Ẹ kàn máa kú lọ́bẹ̀ yẹn. Wọ́n gbé ọba, kọ́ lọ gbé ọba.
People should.
The way they carry Baba Mohbad, let them carry ọba.
No, wo kì í gbé ọba. Dìde gbé Boss man, no.
No, they just want to use the palace to shut up Baba.
They will only invite him. No, they don't do like that.
How can you carry that man that lost his child?
They wọ́n ò lè gbé ọba. No, wọ́n máa invite ọba ni.
No one is above the law, Yeye Kudi.
Yes,
No one is above the
They ṣé
nobody's above the law.
law. Wọ́n ti gbé ọba gbé ọba.
ẹ bọ̀ ṣé wọ́n gbé bàbá Mohbad ni? Ṣé bí wọ́n invite bàbá Mohbad ni?
Nobody's above the law. Yes.
Wọ́n invite bàbá Mohbad ni, wọ́n ò gbé bàbá Mohbad. So
Ní pé wọ́n gbé ẹ, wọ́n máa invite ọba náà.
no, wọ́n ò lè but what I'm saying is that
If the invitation is called for caution. The invitation is called for caution and creating fear.
why are you glorifying Oba Yeye? You can be abusing him, but don't abuse him on my platform. Go to where you can be abusing him, okay? Chi baby. Because gbogbo yín, ẹ tún ti bẹ̀rẹ̀. Una don start. Una don start. Una go curse am down. You use fake name on social media. Well, since this morning that Baba has been in the station, what did you contribute to it?
It's true.
What did you contribute to it? You people were cursing it for him, and you are in your comfort of your home. I bet you were at work. Ẹ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ kì í wá bí nǹkan ṣe máa tò kó fọ́ lójú at the end náà kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe nípa ẹ̀.
You need to respect that. Ẹ jẹ́ kí platform yẹ.
Yeah, please. Most people who are really on social media, most of them are, I can't use bad language, but most of them are hungry people.
Yeah, máa jó lọ mọ̀ owó ẹ̀yìn ẹ o. They push don't enter wahala like this, they no go see them again o.
Hungry people.
Ẹ kàn máa máa dá sílẹ̀. Well, you have to talk about and be reasonable in everything you do. You people have to always know that whatever you are doing to on the media against Elegushi is Baba that they are. Arifa, you people don't care. Veron, you don't care. When they saw that you people don't care, they carry Baba. They cyberstalk. Did Baba cyberstalk this guy? Did Baba cyberstalk Elegushi? Did he? Is it not what you people are doing? Did Baba cyberstalk him? I'm asking you. No.
And now, you have a point there now. Now, let me now, based on what you just said right now, since they invited Baba Mohbad for cyber stalking, they wasted his time and they didn't have any concrete evidence against what they wrote, a petition that they wrote against Baba. So, can't Baba counter petition them for disturbing and wasting his time?
No. Boss man, it can't go that way.
Oh, nobody
Boss man come and ṣe bí
You know.
above the law. They just wasted this man's time.
Hausa.
Eh? They didn't allow him to eat his breakfast the way he's supposed to.
Yes, but it can't go that way.
Spend almost how many hours at the station, Yeye Kudi. They
Yes.
No, it's fine.
wasted his time, Yeye Kudi. These people did not, Yeye Kudi, I dare anybody to petition me.
Tani Arindi, Joy, get away. Get away. Get away. I'm not which you don't, you see, you have no respect.
Boss man, it can't go that way because it will cause distraction now on the justice for Mohbad.
Excuse me, please, can I say something? You have no respect, Joy. We don't want to know.
Please, let me ask you a question.
We don't want to know. We don't want to know.
If I sue you, Mr.
We don't ever mention
Akin, petition
Okay,
Baba Mohbad as Josie here.
you against things that I don't have evidence, clear evidence on.
I know it's please excuse me, boss man, please wait.
yes.
I know it's people that lack respect that call Baba Mohbad Josie, because you people call it to ridicule him. It's not funny, and I don't find it funny. So clear out of this platform. Thank God I have people responding to you. Ẹ bá mi fún gbẹ. Ẹ ṣe fún dáadáa. Ẹ fún gbẹ. Ẹ fún bí ọsàn kẹ mú kẹ wá jù dànù sínú ṣáláńgá. Nonsense. Please continue, boss man.
Yeye, I am so sorry. I'm just upset. I am really upset the fact that what happened, what they tried to do to Baba Mohbad.
Don't be angry. I know.
See, in this kind of what we came up with, it's like a high and a tick for tat and tick for tat, a eye for an eye.
Wọ́n try láti ridicule bàbá yẹn ni.
The fact is that ẹ pa ọmọ bàbá yìí, ẹ dẹ̀ tún wá gbé lọ. The same station tí Mohbad yìí tó gbé kìíní lọ.
Ẹ ṣe ìyẹn ló tiẹ̀ tún dùn mí. Ìwọ Sam Larry ìyálàyà ẹ̀ tún ní God tó lọ síbẹ̀.
Now, ẹ ó tún wá dà ẹ wá exactly Sam Larry tún wá wá ó tún wá búgẹ̀ wá sí station bẹ́ẹ̀ yẹn. Wá tún wá ṣé kí take that man Yeye.
Ta ni ẹ́?
See now, tell me Yeye Kudi, we are here now rejoicing, talking like this.
Àní sùúrù ẹ̀rọ bossman, àní ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹni sùúrù Yeye Kudi, I'm only giving foundation. Hold on now, Yeye.
Okay.
Just imagine what could have actually happened there. The same station, Sam Larry walked into the station majestically.
Then
Òun á rùgẹ̀.
it's a dislike bọ̀bọ́ yẹn.
Even with the same chief, the chief of the palace, eh?
Ọlọ́run jọ̀ọ́.
See Baba, just see, they try to intimidate them. And do you agree with me?
Yeah.
You could have, if that Baba Mohbad and the legacy
Yes, it's true. It's intimidation. You are right.
Yes, that's what they did.
they were not properly prepared. Their intention was to lock that man up.
It's true.
Exactly. It's intimidation.
So now, you agree now, you could, I think they succeeded.
That's true.
You are not going to be like this. I'm very sure that you will not be wearing your scarf and your glasses like this. If it was the other way around.
It's true.
Somebody is saying something and I don't know how far this is true. Reshi said, they said the police invited Sam Larry to know if he knows Elegushi according to Wunmi's team. I don't know if that is true.
No.
I don't know, but they saw Sam Larry
Yes,
Bossman, please continue.
there, so how will we know?
they question Sam Larry, really. Yes, they question Sam Larry. But the fact is that he came. It was Elegushi that wrote petition. Did he write petition against Sam Larry too? That is what we should know. But the petition he wrote was against Baba Mohbad. Did he write a petition against?
Exactly. Why did he have to come today that Baba Mohbad is at the station regarding Elegushi?
Exactly. So now, I want to ask Mr.
You understand? Ìrìn játijàti ló rìn lọ yẹn.
Akin a question.
Tí Elegushi, tí bàbá yẹn
I want to ask
Yes, please go ahead.
ò bá mọ̀ ń pa ẹ̀, Elegushi ò bá mọ̀ ń pa ẹ̀ pé ó wá mọ́, ìrìn játijàti ni Sam Larry.
exactly.
And as a matter of fact, Sam Elegushi, ó yẹ kẹ́ petition Sam Larry because òun ló involve yín nínú
I wanted the same thing.
That's supposed to be the main point.
ọ̀rọ̀ yìí.
Yes.
The main point is that ẹ̀yin ò address ẹni tó kó yín sí gbogbo páńpẹ́ yìí sìn. Ẹ address ẹ̀, the main criminal olòṣì ní Sam Larry. Kò sí ẹni tó lè wẹ bọ̀bọ́ yẹn
Now, Mr.
Yes, Bossman.
mọ́.
Now, I want to ask you a question. It's a civil question. And I want you, so after you answer the question, you will now use that question to put it into what actually happened today.
Okay.
If I wrote a petition against you, Mr.
Okay. Okay.
Akin, and I didn't have enough concrete evidence to show, as a proof, that these are the reason why these are my basis to make a petition against you.
Yes.
And then I came to spend waste a whole day of your time at the station without clear evidence.
Yes.
And then you waste your time when you're supposed to go to for appointment or to get some more to work or to do no to get money. Don't you have the right to petition me for wasting your time at the station?
Yes. Okay. Can I come in and give an answer
Okay, let me allow you answer.
with the situation of things today?
Bossman ń bínú lọ́wọ́.
Yeah. Please let me answer, Bossman.
Sir.
Yes, it will be waste of time for me, and it will cause a lot of pains and damage. And it might reinforce me to say I want to petition you for wasting my time, and you have no evidence against me. Why are you pushing me out or calling me, give me a call out? So, but again, in another way, this issue is very sensitive. I have to go back. I have to go back and have a thought of it. That is it any way I can be able myself to find solution to my own problem, which is the justice for my son. I want to know what really by my own son, which is the first priority pain, first priority, you know what I mean? With the first thing in my heart that gives fire to me, and it pushes me to do whatever I want to do so I can be able to achieve the justice that I'm looking for for my own son. So if I have to look in that area, I have to make a U-turn. And that U-turn I have to make is to start making arrangements and try to study deeper. Try to study deeper that what is the connection of the Oba with my son? What is the connection with Sam Larry with my son? And what is the connection of W with the pie of my son? And now, what is the connection of Liam, which is the son of the child, bringing all these issues up because of this DNA issue? I will have to figure everything out. And the best for me is to call the people around me with more wisdom, mostly people who know the law of the country.
Thank you.
So to get more answer from them before taking up any action.
Action.
Because this issue, what really happened today is a distraction. Number one.
Thank you.
Two is humiliation. They want to humiliate him so that they can be able to shut him down.
Thank you.
And if his care is not taken today, that man could have been behind bar. So I do understand everything that you're paying, boss man.
But sometimes in life, there is one thing I know: patient pays. No matter what we do in life, patient pays.
Bossman Shoti Gonsi, you know that uncle wasn't with us. This is how I reason. Mo máa ń bá wọn sọ, but ẹ̀yin máa ń fẹ́ kí a ṣe nǹkan gbìrìgbìrìgbìrì. No, a lè ṣe nǹkan gbìrìgbìrìgbìrì. Èèyàn máa ń fi tacticness, sùúrù, yeah, àti àtàbá fi gìrìgìrì ṣe, a máa fọ́ gbogbo, a máa dàrú.
That is, yeah, oh matter. I agree. I agree. I know. I know. And that's why I said.
Èèyàn máa fi wisdom, ó máa fi ń to nǹkan ni, ó dẹ̀ máa solution dẹ̀ a máa aim at, ìyẹn la máa máa wò.
That's why I said. That's why I am. That's why I am. Even regarding
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ is a distraction.
exactly. I agree with you. Inú kò bí mi ni.
Ah, má jẹ́ kí inú bí ẹ, it's a distraction.
Way they describe how that boy, Sam Larry, walked majestically. Ó tún wá ṣàyà gbangba. Ó tún ṣe kínní. Ó tún wo bàbá. As in, I was just really upset. You know that Baba Mohbad told them that this is the station my bomb mommy.
Ó tó, yes.
Ibi tó kọ lẹ́tà wá sí. These police were even denying. Wípé kò ń ṣe bíbá until ìgbà tí bàbá gbé petition jáde fún wọn wípé ah, petition tó kọ leléyìí náà. The same station. Ẹgbẹ́ ọmọ.
Yeah, just a quick one, ma. Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o. Who is this? Sorry. Who is talking?
Ẹ èmi ni top one, F Vascolo.
Okay, welcome.
Yes, ma. Ẹ jọba, ṣé Sam Larry wà ń bẹ̀ lẹ́yìn ni ma?
Ben.
Ẹ thank God now. Case ti lójú.
Báwo?
Ebi ọba wọn lòun ò mọ̀. Tó ṣe dìde lánàá fóun mọ̀.
Ẹ òun náà là ń sọ́nsìn. So àwa ń sìn à ń try àti wà sure pé ṣé ó bá ọba wa ni. As in ọba, àwọn chiefs yẹn, ṣé ó bá àwọn chiefs representative ọba, ṣé ó bá wọn wá ní àbò dá wá?
Ó
Ìyẹn ni mi lè sọ.
So a kò yé wa.
wá o, ó dá wá o.
Ìyẹn ni mi lè sọ. Ó ti kàyà ká sọ pé ó dá wa.
Kí ló lọ sí ń bẹ̀ lẹ́nìí? Why today? Why today of all days?
Ẹ̀hẹ̀n, ìyẹn ni èmi wá fi ní why today. Then èmi expect pé is the petition tí wọ́n address bàbá, òun gangan ló ní the petition látọ̀dọ̀ ọba, because òun gangan ló bring in orúkọ ọba.
Ẹ tó
Gbogbo bí orúkọ ọba ṣe bẹ̀rẹ̀ sí máa feature nú ọ̀rọ̀ yìí, òun ni ọ̀rọ̀ tí Mohbad ti kọ sílẹ̀, òun ni bàbá yẹn hold on to pé nípa ti Sam Larry o, ọba ló ń rán pé kó lọ máa na ọmọ òun.
Origination of it.
Àwọn méjì gan ni Mohbad dárúkọ.
ẹ
Tẹ́ bá lọ wo kinní yẹn, àwọn méjì ni.
why now? That means báwọn tó ń rí Mohbad pé kò rest, ó ń wá justice. Èpo ti believe ní sí mi ò believe tẹ́lẹ̀. Torí tí Sam Larry fi wà bẹ́ẹ̀ lẹ́nìí, ọ̀rọ̀ ti ń lójútùú.
Nǹkan tí Sam Larry dẹ̀ wá ṣe ń bẹ̀ kò yé anybody.
Sáwọn
So assumption títí tàwa ni wípé ẹ̀hẹ́n lẹ́nìí ó ṣe wá jẹ́ ní kí ló ẹ̀hẹ́n.
èmi ò fẹ́ mọ tó wá ṣe lẹ́nìí sẹ́. Wá sí sílẹ̀ lánàá.
I think this man talking is making sense. He's talking sense there. Yes.
Aha,
Ọ̀rọ̀ tí ń níyànjú lóòótọ́.
So let's thank God he went there today. So it's only the Baba lawyers to know what to do.
Yes.
Why Sam Larry?
exactly.
So
Kan kí ló tún wá ṣe, kí
Yeah.
very soon,
ló tún jẹyọ fún níbẹ̀ yẹn ó.
Good evening, yeah.
justice is more than close to us.
Àmì.
Yes, yeah, good evening. Good evening, everybody.
Good evening.
Whisper is talking.
Okay, Whispers, you're welcome.
So the thing is, yeah, today you earned my respect. Honestly, I actually like all the things you said today, and you are actually hitting the nails on the head.
Thank you.
And like this person I just said now, we are closer to justice.
Amen.
They will use their hand and bring everything outside. Yeah, today of all day. Now it is now okay for us to now say, okay, after this move that they've moved now, this step that they took now, we can now reactivate Mohbad's petition. Because that's what brought all this thing there about. That is what brought in Sam Larry, and that is what even brought the Oba's name into the picture in the first place. So we can now activate that. Like, okay, now he's petitioning people, right? He should come and answer the petition that Mohbad wrote down before he died.
I just,
So this thing is not a thing of anything.
yeah, because there's no way that will not come into play.
We are getting closer.
There's no way to not come into play, because that is the things, I mean, those are the things Baba tendered in the courts.
Of course. Yes.
That the only reason that he probably may have mentioned Elegushi on his program, I mean, all the interview that he went for is based on what the son wrote in this same station.
Yes.
The petition is he brought to this station.
In the same thing, and you know the funny thing,
So, and this is it. So they asked him to tender it.
yeah, the funny thing,
He submitted it, and they saw it. That is, and they claimed, Baba claimed, they said, you know, they were surprised.
yes, yeah,
You know how they will be doing as if they don't know what is happening.
that was what I was going to talk about. Now, the only reason why they are using that police station, yeah, we know how Nigeria operates, is because they have their people there.
Yeah, they have influence there. They have influence there.
They have their people there that can do and undo. But thank God for the law. Thank God for the justice team that actually did a very good job today.
But the people can't be there forever.
No, sir, yes, they can't be there forever. But the time that they are there, some people have suffered. Some people, Mohbad is dead already. He's still there.
True.
Mohbad is dead already now. You understand? Some things would have gotten bad before things get right or before they get out of power.
That's true.
You understand now? But are you saying as citizens of this country, we don't have rights anymore if we don't know people or we don't have money?
Yes. But you should know that we should not overflog that.
No, now. And that's why people are clamoring for this justice.
You know that has always been in play and it has always been in Nigeria. Who you know, ni?
And now, but yeah, that's why everybody is saying justice for Mohbad is justice for everybody.
Except we pretend.
Ni. Nǹkan tí àwọn youth to fight fún nìyẹn gangan, kò ń ṣe pé kinní yẹn kan bẹ́ẹ̀ yẹn.
Yes. That's right.
Ṣe get ẹ̀ bẹ́ẹ̀ yẹn? So justice for Mohbad yẹn mean pé okay, the justice system is beginning to work.
Yes. Yes.
Yeah.
Sir.
Yeah, this Nigerian system is like this. And I just want to take a break about justice for Mohbad. I want to talk to our personal self.
Okay.
Yeah. No matter what it takes you, make sure your children, make sure that they get rich in life. It's who you know, it's not who you are.
Then, who you know?
And it's who are you when you are capable.
Yes, so.
Ọ̀rọ̀ nìyẹn.
Fact.
So I would rather suffer and make the old money and leave it for my own children so that nobody will point the rich finger into their eyes.
Ọ̀rọ̀.
At them. Fact.
Ọ̀rọ̀ rẹ o. Mo máa fojú
Fact.
People.
Fact.
olówó, ó dáa kéèyàn lówó ní Nàìjíríà because it's who you are ni.
Fact. I mean, it's just bad. It's just bad. It's just bad.
It's who you are ni.
It's bad. It's bad.
It's who you are and who you know.
I feel so bad today. Imagine that Baba was not prepared.
Ah, bàbá máa sùn sí detention.
Imagine Baba was not prepared. And before I came on your live, I mean, you know your FYP, they will suggest videos for you to see. And I saw what these other people were saying. I was just laughing. You understand? I was just laughing because I know that in that platform you will not get the real information. You understand now?
Yeah.
I know where they come. It's just bad. It's bad. Because Baba's statement has not changed from day one.
It's sad. No, no. You see?
Baba's statement has not changed from day one.
Never. No. And Baba's words are very few. To be sincere, even an infant, a baby, if you just listen to only Baba and you've been following this case, you can explain everything that Baba have been saying.
Exactly. Very, very few. It's not anything.
It's not too many. It's very straightforward. And all of us have it in our head. If you wake me up now and say, what is Baba's aim in this justice for Mohbad? What does he really want?
It's justice.
It's two things. Baba wants to know what took the life of his child. And if we are not able to get that, Baba also wants to use the fact that if he does DNA for Liam, then if Liam is his, is for his son, he knows that then they didn't buy his son.
He knows where to channel his energy to.
No, they didn't buy his son. But if that son is not for his son, that's for Mo, then that means they buy the son. That is what Baba is after. Can I come again? Baba is only after one. Wetin kpai took his glorious son. Kí ló pa ọmọ òun? What took that child? What is the cause of his dying? If we are not able to get it from the government. He then said, I want to have a DNA. He wants a DNA on Mohbad's son, Liam. Yeah? And that will lead him to know if they bite his son or they did not buy his son. If Liam is his son's child, then they didn't buy his son. If Liam is not his son's child, that means they bite his son.
Are you making sense from it? That is all Baba is seeking for.
So on point.
And I don't think that is too much to ask for.
So on point. No. Yeah, and you know one thing that Baba is strong, one word that Baba keeps saying and that he's very vocal about is pé kí ló jẹ́ tí ẹ̀jẹ̀ ṣe pọ̀ lórí duvet tó ń rí. Baba saw that thing and he had a witness. He saw it. He has everywhere he has gone, he has kept saying that thing, and he has a witness. And that is why he is so convinced about what he's saying. Now, one of the things, Yeye Kudi, let me now tell you this, the way this thing is turning. Now, look at the energy. When Baba came out to say, oh, this XYZ, XYZ. Look at the energy. The wife and the mother came out to come and call on Lagos State Governor and the wife and say, hey, ẹ gbà wá o, ẹ ṣe kinní kan o, one thing, one thing, one thing. Now, when a national media came out to tell you that Lagos State, the autopsy that they said they did, that the toxicology 21 shade, they did not do it. The hospital has put out a disclaimer. I expected them to bring out that same energy to come and drag Lagos State. Pé Lagos State ẹ gbà wá. Wọ́n ní ẹ̀ ṣe kinní kan, ẹ̀ ṣe kinní kan, but they were silent about it. Now, Yeye, from this point, tell me, who is fighting for justice? Who is seeking for justice?
Okay, the only person seeking for justice, as far as I know, and that's the gospel truth, is Baba Mo. And yeah, so why
It's Baba Mohbad.
Exactly.
am I saying that? Tell me a good reason why every other person is not coming to the coroner inquest. Can you tell me a good reason?
I wonder.
Yeah, I guess Falana, I've seen that now he's not telling Mama Mohbad to start going to Corona inquest now because Mama Mohbad is already going, telling people on the media houses to go.
But you are not supposed to talk on behalf of Baba Mo, the boss man. Let people see her there first. So far, we have not seen it. That is the reason why I am saying it's only Baba Mohbad that is the only one, because everything regarding Mohbad's case is still in the inquest. Are they not all supposed to be coming, including his friends?
Be there. Exactly. Ṣé ó yẹ kí lọ́ọ̀yà ṣe máa bẹ̀ wọ́n ni?
Kò anybody tó wá ń gbọ́ wọn ò tiẹ̀ fẹ́ mọ ikú tó pa Mohbad. Ṣebí what they are trying to find out in that inquest is fact finding.
I'm telling you, ṣé yẹ kí lọ́ọ̀yà máa bẹ̀ wọ́n ni? Are they not the ones to be fronting this thing? Are they supposed to wait for lawyer to tell them?
Àwọn gan ló yẹ kó máa kún síbẹ̀ táwọn èèyàn máa máa wò pé àwọn family Mohbad wà ń bẹ̀, kó yẹ máa fún àwọn èèyàn ní seat ibẹ̀ máa dá ní fíọ́nfíọ́n.
Who is supposed to be there?
Bàbá Mohbad nìkan ni family Mohbad tó ń lọ síbẹ̀. Or ibi tí wọ́n ti go and check, tó bá pààyàn àbí tí kankan bá ṣẹlẹ̀ ní ìlú òyìnbó, ẹ máa rí grandma, ẹ máa rí aunty, ẹ máa rí gbogbo wọn máa máa lọ́kọ̀tì yẹn, wọ́n máa máa dira wọn mú, wọ́n máa jókòó, wọ́n máa máa gbọ́ fá gbogbo nǹkan tó ń lọ, wọ́n máa máa, as long as they have them, allow them into the courtroom, ẹ máa rí gbogbo family máa wá, gbogbo wọn máa jókòó báyìí ni wọ́n máa máa gbọ́. None of them, Adura ò wá,
Yeye, somebody
Adura ò wá,
from Ibadan.
Hey, China.
all of them, kò sí kankan nú wọn tó ń wá.
Yeye, somebody traveled from Ibadan. Yeye,
But that's your mic, why get out, mic go.
Ẹ kí lẹ̀ ń sọ sà?
Oh, sorry, sorry, sorry.
Èdè wo lẹ sọ yẹn náà?
Sorry.
Èdè Chinese.
I should mute. I was speaking Chinese to my wife.
Mo ṣáà rí pé èdè yẹn kò ń ṣèdè wa.
Yèyé Kúdí, ẹ káàsán, kú iṣẹ́ o.
Eh?
Yèyé Kúdí, good afternoon.
Good afternoon. Good afternoon.
Kate, Boxman, thank God, I've been
Yeye, some.
Yeah, whisper.
looking for your number.
Eh?
I've been looking for your number. Mr. Muyiwa just telling me to calm down because tomorrow morning we want to head to Washington, D.C., White House.
Who is talking?
It's light on. I'm up. I'm up.
Okay.
So Mr. Muyiwa called, calming me down. So calm down, calm down. Because, yeah, I'm not lying to you. Ìgbà tí mo gbọ́ ṣe ló dàbí pé ọ̀yànyàn máa tẹ̀ ní gbogbo inú mi pò pọ̀ ni.
Then calm down.
Láti àárọ̀ mo ti jí, mo ti ń pa àwọn èèyàn kiri.
I know.
Let's go to Washington DC. And I tell Mr. Muyiwa, I'm looking for Boxman number. I know Boxman live in Washington. Pé tá bá tiẹ̀ débẹ̀, tá bá tiẹ̀ tó jẹ́ àwa mẹ́wàá ni àwa mẹ́jọ ni.
No, he doesn't live in Washington, no. Boss man doesn't live in USA. Oh. No.
I thought he's in Washington DC.
No.
No.
You know, and
I used to come. I used to come. I was in the U.S. I was in D.C. last Last week I came to TNN.
Yeah. He only comes there.
Oh, okay.
I came to the
So
He doesn't live there.
TNN.
àárọ̀ ọ̀la la fẹ́ fi sí pé ká jí lọ bẹ̀. Bẹ́ẹ̀ kí Mr.
But I'm coming back there because we want to protest.
Muyiwa tó sọ fún mi pé exactly, that's what we want to do.
We are going to that lab in Pennsylvania.
Yeah.
Pé ká kúkú gbé lọ sí Cloud 10 pátápátá.
That's what we're doing. I'm a force àwọn lab yẹn kó wá
That protest
Ká kúkú gbé lọ sí
sí police.
where
I'm telling you.
Cloud 10.
the protest is very important.
Ṣé Nigerian House wọ́n ti rí mi tí mi ń pariwo ní yeye?
The protest is in regards to
Ṣé embassy wọ́n ti rí mi tí mi ń pariwo tán bẹ̀rẹ̀ sí ń pariwo mi ní Nàìjíríà? Nísìnyí wọ́n á rí mi ní Washington.
okay, sis.
Now they will see me in Washington.
Okay, sis. You know what?
And for from Sam Larry, nǹkan tẹ̀mí fẹ́ sọ fún ẹ rèé, ṣó mọ̀ pé iṣẹ́ tí bàbá ẹ ṣe náà nìyẹn tó fi pa bàbá ẹ?
Okay.
Nǹkan tí bàbá ẹ ṣe nìyẹn, nǹkan tó dẹ̀ rí lọ́wọ́ bàbá ẹ tí ìwọ náà ṣe nìyẹn. Ṣó yẹ káwọn ọmọ tiẹ̀ náà tún jogún eléyìí lọ́wọ́ ẹ̀ nìkan mọ́? Ṣó yẹ káwọn ọmọ ẹ jogún eléyìí lọ́wọ́ ẹ̀ kán jogún tout?
So ọmọ apààyàn ni bàbá ẹ̀. Ah.
Yes, ya nǹkan tí bàbá ẹ ṣe nìyẹn tó fi pa
Ah. Má ṣe o.
bàbá ẹ náà ń jà, ó máa ń ṣe tout kiri, ó ń jà náà, bó ṣe ṣe náà nìyẹn náà.
Ṣé ti rí? Ṣé ti rí pé abiamọ?
Nǹkan tó fi pa bàbá ẹ nìyẹn náà.
Ṣé ti rí sìn pé mo máa ń sọ fún gbogbo yín pé gbogbo nǹkan tá a bá ṣe ká wà careful.
Ṣé kí káwọn ọmọ ẹ tó bí kán tún bá ilé yìí lọ́wọ́ ẹ̀, káwọn ọmọ ẹ náà tún bá ilé yìí lọ́wọ́ ẹ̀, káwọn náà tún máa ṣe? Ṣó wá sọ di from five great father, that father to father to children to kíní kan ni? Come on, ṣó wá jẹ́ bí oyè ni?
Ó sọ, ó ní
Sam Larry, ṣó
Nǹkan
tọ́ọ̀gì ni.
jẹ́ bí oyè ni?
tó jẹ́ fún wọn sì nìyẹn. Nǹkan tó jẹ́ fún wọn sì nìyẹn.
Ó ní Sam Larry yẹn, òun àti brọ́dà ẹ̀.
Wọ́n ti ń pàṣẹ dànù àti bí bàbá ẹ̀ fún òun Sam Larry.
Bàbá ẹ̀ ṣe bẹ́ẹ̀ títí títí títí, wọ́n pa bàbá ẹ̀ láìpẹ́ ọjọ́.
Wọ́n dẹ̀ ti fún wọ́n ti filẹ̀ fóun Sam Larry náà, òun náà máa pàṣẹ down.
Ìwọ náà tún wá fẹ́ pàṣẹ káwọn ọmọdé ló ṣẹ̀ṣẹ̀ bí ìbejì ní, ṣé káwọn ọmọ ẹ máa rí lè lọ́wọ́ ẹ̀? Sam Larry, come on.
Àbọ̀ tó ti ṣèkà, Ọlọ́run máa kú sùúrù o.
Ẹ́
Ó ṣèkà gan fún mọ́ o.
wọ́n tún wá pàwọ́ náà láìpẹ́ ọjọ́ bọ́n ṣe pa bàbá ẹ̀, káwọn ọmọ ẹ̀ tún wá gbé láti bẹ̀, wọ́n tún máa bẹ̀rẹ̀ sí í ṣe lọ ní.
Ẹ́
Sam Larry, ó dẹ̀ jẹ́ kó rí ẹ pé, ó dẹ̀ jẹ́ kó rí ẹ pé ṣíṣẹ́ tó ń fi lọ́mọ lọ́wọ́ ló ń ṣe yìí ni.
ẹ́
Nǹkan tó rí lọ́wọ́ bàbá ẹ̀ ni wọ́n ṣe, ó tún wá fẹ́ gbélé fáwọn ọmọ ẹ̀.
Àwọn sọ wọ́n ní Èkó yẹn pé òun àti brọ́dà ẹ̀ tọ́ọ̀gì ni wọ́n, ọmọ burúkú ni wọ́n ládùúgbò.
Tóògì náà ni bàbá tó bí, tóògì náà ni bàbá tó bí, wọ́n pa bàbá ẹ̀ láìpẹ́ ọjọ́, bàbá ẹ̀ náà ń pààyàn ní nà.
Èrí pé
Ìwọ náà tún fẹ́ ṣe, ó tún fẹ́ gbélé àwọn ọmọ ẹ̀ lọ́wọ́.
Elizabeth, it's not everybody. There are some things when they say it in English, they probably won't express it well. That's why she's speaking Yoruba. Please, because of our audience, try and speak English. Interject it and yeah.
Yes, Sam Larry's father did the same thing. Agbero, same thing. Is he Agbero or Togi? Killing people.
Gbogbo ẹni.
Come on, Sam Larry, come on. This is not fair. This is not fair. Your children watching you. The children gonna pick from you. What are you doing? Oh, please. Thank you, Yeye.
You're very welcome. Thank you so much. Thank you so much. Ó ga o. Ó ga gan ni. Ó ga o.
So all those people that were jubilating that Baba Mohbad would be locked up and all that and all sorts of
You know,
I'm telling you, boss man, did you see the excitement
no, sorry.
yeah.
in their voices?
Those people to hell with them. I repeat it, to hell with them.
I was pissed today because the excitement in their voices and the way they were happy about it.
To hell with them.
Like, how can? Like, how can? Ah, oh bad, oh bad, oh bad.
And you see what we are saying. You see, this woman that just came up on the platform already reviewed everything about Sam Larry. You see, that's why it's good to have a good father and good background in life. You see, so the same thing,
Exactly. It's very important. Eh.
All right.
Ah, wait, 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 please mute.
Ate,
Why? No, mute now. Please, please mute.
the same thing that the father was doing that consumed him will definitely also consume him himself. So it's like that. What goes around comes around. So he's followed the foundation. So which means there have been cause. There's a cause that is going round in their family. Exactly the same problem Mo is facing.
You have to be careful. Oba Elegushi, I will just, if I'm to look at the Oba, wallahi, I can't be bothered about him.
God. And this is the person that the Oba is associating with. God.
Èmi ò ní parọ́ o.
No class.
Èmi ò ní, I don't know how to patronize people. Kí n máa tanra mi. I can't be bothered if it's the Oba, but you know his wife, that's Seki, I just like her.
Naturally.
Yeah. Say your love for Seki is the thing. Your love for Olori Seki is the thing.
I just love that woman.
I get you.
You understand?
But, I mean, like I said, you earned my respect today with the way you addressed the things you said today.
No, sincerely, the Oba should think of the wife and the children. You understand? Kábíyèsí, ẹ lọ rò ó, kẹ́kọ̀ọ́ jókòó, kẹ́ lọ bá àwọn ọba torí wọn pé tí wọ́n tó ní wisdom, kí wọ́n fún yín ní more wisdom. Nǹkan tẹ́ ṣe lénìí kò dá rárá. Ó kù díẹ̀ káàtó. I'm not happy with you at all. I'm disappointed, sir. O gbọ́dọ̀ bá yín nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ìlú, àwọn ọmọ Lagos, everything bẹ́ẹ̀ yẹn as a king. Ẹ̀yin náà ẹ wò ó náà, ṣáwọn ló wá tọ́ yín? Ṣé bí wọ́n dárúkọ yín mọ́ àwọn tó bully ọmọ, tó na ọmọ ní káàkiri? Ẹni tó yẹ kẹ́ face that petition is meant for Sam Larry. Kò òun ló kó pọ̀ tó kó pẹ́pẹ́ sí yín lọ́wọ́, ló ní ló kó dọ̀tí wá bá yín nà. If tẹ́ bá ní ọwọ́ nínú ọ̀rọ̀ yìí tí wọ́n dẹ̀ forúkọ yín sí, ẹ̀yin lè máa lọ clear ara yín pẹ̀lú nǹkan tí Mohbad kọ yẹn, cause títí láíláí orúkọ yín máa máa jẹyọ ń bẹ̀ ni. Ṣe mọ̀ pé Mohbad ò sí láyé mọ́ láti wá sọ pé à ok, ẹ ti clear ara yín. So Sam Larry lẹ máa dìmú kó sọ nǹkan tó ṣe jẹ́ kí Mohbad kọ orúkọ yín. Sam Larry, ah, no, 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 no. Òkú àtàlàyé yín ẹ pẹ́pẹ́pẹ́ fún àṣà. Kò yẹ kẹ́ máa ní nǹkan kan ṣe pẹ̀lú Sam Larry. Ẹ yẹ kẹ́ jìnnà sí ni. Kó rédèrèdè ìdọ̀tí orí burúkú ara ó kó bá ó kúnrán kingdom yẹn náà. Ah ah, no, no, sir, no. I'm not happy with you, Kábíyèsí. Ah, I'm not happy with you. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe normal. Kẹ́ ló mọ bẹ́ ṣe máa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, other parts kò kàn yín. Ó yẹ kẹ́ máa wò ní kẹ́ kó kárágájá yín wọlé. Ẹ má dá sí i. Ẹ má jẹ́ kí wọ́n lò yín láti máa intimidate bàbá Mo. Òkú ọmọ ẹ̀ tó ṣì tó kú, òun ni máa yẹn ń wá ẹni tó pa ọmọ òun. Kí ló fà á tí wọ́n ṣe pa ọmọ òun? Sam Larry dẹ̀ wà lára wọn tó pa. Ó wà lára wọn.
Yeah. And now, for clarity, we have about 5, 3, 6 now. For correction, they petition, Oba petitioned Baba, and he also petitioned Sam Larry as well.
Okay, the Oba is the one that petitioned Sam Larry.
Sam Larry is Sam Larry petition is fake.
It's Oba that petitioned Baba now.
No.
He also petitioned Sam Larry too.
He also petitioned Sam Larry.
Yes, he petitioned Sam Larry as well.
But it's like, see, it's cover up.
Hold on, he petitioned Sam Larry too, okay?
I know, but it's cover up.
No. Come on, Queen Treasure. Please, we can here to just correct things, okay? He also petitioned Sam
Then if it's like that, boss man, that is
Hey, Oba petition Queen.
Now, case balance.
good.
Very good.
Okay, so Oba petition Sam Larry too.
That is good.
That's what I was told earlier.
So that is good.
Who told you? Are you sure?
Yes.
Type ẹ̀ fún mi bí.
Petition Sam Larry is true.
Yes, it was petition too. So
So Oba is the one that petitioned Sam Larry.
So if it's like that, it is good. Then Oba, thank you so much.
I think Sam Larry own is fake.
No, so wait, hold on, guys. Now there are some things that when we hear, we should not just be quick to say it is fake or whatever. Now there are sometimes people tend to play games that will favor you, that will work in your favor.
Uh-uh. Mm-hmm. Mm-hmm. Exactly.
If Oba petitioned Sam Larry, it is a good move that they have made, meaning they are bringing Sam Larry to us.
Can I be sure? Bossman.
Now, the Oba is trying to tell you that I don't have anything to do with this thing.
It's true, yeah, he petitioned Sam Larry.
If you want to deal with Sam Larry, you have him.
Oba, okay, let me tell you another thing again. This information we were into in the chat over an hour now, well, almost 2 hours into the chat. Bossman came and said, point of correction, that you also petitioned Sam Larry. I will not at any time say to you, sir, it's a game. No. I want to believe you are badly hurt. You really feel they've accused you for what you know nothing about. That's why you petitioned Sam Larry. Press him further. Press him harder. I hope this is Not what people are now thinking that it's a game. Oh. He must tell you and tell the public why he mentioned your name as one of the two persons that was sent to Mo to continue to bully Mo, because Mo said Mo. Do you understand? I do not know where Bossman got this information, no, but he brought it in as point of correction. And my anger since, that I've been venting since, is that you should have meant to petition that guy, Sam Larry. I'm happy if it is true, but sir, it still does not justify your petitioning Baba Mohbad.
And in addition to what you just said,
It still does not justify your petitioning Baba Mohbad, because Baba Mohbad is acting on the petition that your name is on. And more so, sir, Baba Mohbad lost a child. Òun ni oró ńlá ni wọ́n dá oró ńlá fún tí àwọn Sam Larry pa ọmọ ẹ̀. Tó wọ́n pa ọmọ ẹ̀, Wùnmí sọ pé kó tó di pé ó kú, ó ti kú sáyé ná. Sam Larry dẹ̀ ló ṣe ló pa sáyé. Òun àti Naira Marley, Sam Larry lọ̀gá wọn.
Then yeah, I want to also add this.
So good, but petition him further.
If he had petitioned Sam,
Obele was also petitioned by Mohbad.
but I mean, apart from Sam Larry, there are other names on that petition that Mohbad
Yes.
please, please, please wait.
wrote.
In addition to what Yeye just said, I will say directly to Oba Elegushi, if you are listening to us on this platform, please, there's something I want to say to you. Where you're from is the same to me myself that I'm talking to you right now. I'm from royal family. Please, you have to safeguard your position. So the best thing you can do is to work with Baba Mohbad.
Yeah.
Call him and talk to him man to man.
Yes.
Your position is there, is going to respect you.
Invite him.
Then talk to him to bring that petition out and work on it so that the people who mention your name, Sam Larry himself, should go to jail for it. And for bullying that guy, because yesterday when we are talking to the doctor, the doctor explained a lot of things to us. He gave us a lot of beautiful answers. And he said, if people are being bullied, it's easy to cause the death. So,
Kembili Raymond. Kembili, excuse me, please. Kembili, why would I come online without being well informed? So can I also tell you that why would you think that I should be well informed about Sam Larry? Are you not following what I'm saying? Will you be guided? Be guided. Why won't you be guided? So I said to you, they saw Sam Larry at the station. When they saw him, my head busted. Mi ò gbọ́ nǹkan kan mọ́. Etí mi wó gé etí mi lọ. And once I was doing the chat, they came back and said that Baba Mohbad, I don't want to say who said, they said that he was also petitioned. Is that a crime? There's nothing special about that. I should be waiting to come on to know if they petitioned him before I come online. Because of who? Because of you, Kembili Raymond. You are even fake ID. O gbé picture òyìnbó. O wá ń gbọ́ story àwọn dúdú. So please, please, if you want to type, type with sense. You are the same one that said Baba Mohbad, and I know you are a fake ID. Fake ID. Omobi tó ti wá. You are the same one that said Baba Mohbad said Elegushi is the father of Liam. The same one, you, only you. You have lied 25. And you too. Why would you write such a thing? Where is your evidence? Nonsense. Continue.
So, in addition, Yeye, so I'm talking to Oba Elegushi, sorry.
Thank you, sir. Yes, sir.
So it's better for you to work with Baba Mohbad and fetch out all those people that was bullying the boy so that you can clear your name and be innocent and become decent as a king that everybody treasure. Because people love you, they respect your position.
Exactly. Exactly.
So yourself as a king, you need to act as an elderly.
Exactly. Exactly.
Call Baba Mohbad and make sure you help him out with your connections so that we can see the justice that we are looking for.
What happened, Gogo?
So nobody cares about what has been going on, but You can as well fix everything that is on here that everybody is worried about right now, that is bringing your name out here every day, there, there and here, there and there. So, Oba Elegushi, please, you are a very handsome man, and you've been everywhere in the world. You are not, you are exposed to fact to say.
Exactly.
So why don't you use that quality and bring this man to your own table and try to help him out so that people will give you a ransom clap? They will applaud you and say, Oba, this is the type of quality of king, the type of king we want.
That's what I expect of the king.
So please do that. It will be in your favor at the end. It will never, never cause anything to you, but glorify your name as a king.
Kábíyèsí, ṣé wọ́n side àwọn Sam Larry against man yẹn ni? Ṣé wọ́n side àwọn èèyàn against man yẹn ni tó lose ọmọ ẹ̀ sà? Kábíyèsí, òun ni mo ti sọ. Thank you, sir. What Mr. Akin said was what I said to you once I was venting here. I said, sir, if assuming you have invited him to come with the chiefs, or you know, you don't even talk to him, they should have a round table conference or talk, nothing to the public, and be able to address this issue. Then you people can, you know, be able to resolve it and even help him. Because one of the keys is in your hand. And what is that key? Sam Larry. He mentioned your name. He is a gate man in Elegushi, was the beach. He's a gate man. At least you should have summoned them. And then he will tell you people, he has to come and tell Baba why he bullied his son throughout the days of their life. About Liam, sir, really to be sincere, kò kàn yín. Have the court or anybody or police come to arrest you for it? The people dragging you, they are just dragging you for the sake of dragging. That onus about Liam lies solely on Wunmi. Wallahi. It doesn't have anything to do with you. So if they are abusing you that you are the father of Liam and you are not, I don't think that should bother you. I know it's bothering the queen because they are bullying the queen. They are abusing, cursing and everything. And the reason I will still say it, kí lorúkọ bọ̀bọ́ yìí, òun ló kó ìdọ̀tí bá yín. You can't be moving with Sam Larry and with what he has said to Mohbad about you, saying that you sent him and you have rest. Orí burúkú Sam Larry, òun ló kó ran yín o. Because anywhere people see Sam Larry, èpè ni wọ́n ń bẹ́ fún. Naira Marley, èpè. So, ìyà tó ń jẹ wọ́n as people in one way or the other affiliated to you, òun ló ràn ẹ̀yin náà o. The onus is on Wunmi. It has nothing to do with you. Be it you don't know Wunmi, be it you know her, be it you have business with her, be it you don't have business with her, that one is for you people. Kò kàn, I don't think it matters. The onus is on Wunmi to clear herself for her family in-laws. For her in-law, kò kàn yín. If you are dragging this thing, pulling it close to you, pulling it close to you, you are making yourself prominent and you are making yourself important in it, making people think to, you know, they will not start to say, abi you have hand in the matter ni. Because ọ̀rọ̀ yìí tá bá sọ lọ sásábọ̀, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ, kò kàn yín. Can I shock you, Ọba Elegushi? Like bí ọ̀rọ̀ Mr. Akin Ọba Elegushi. Ọba Elegushi, can I shock you, sir? Wallahi. If eventually, God forbid, oh, they say that Liam is not the child of Mohbad, do you know that nobody is going to say, now who is the child of, who is the father of the boy? Kò kàn anybody more. All Baba Mohbad needs to know is the child his grandchild or not his grandchild, so that it will then determine if they buy more or they did not buy more. Because having to know that the child is for Liam, is for Mohbad, ó ti tán nìyẹn, ọ̀rọ̀ ti pèsè jẹ́. There's no reason to think that tí Mohbad gbé. Do you understand? There's no reason for Baba Mohbad to think that tí Mohbad gbé.
After all, ọmọ tó fẹ́ jogún Mohbad, ọmọ Mohbad ni. Na go dey. In fact, we talking about it gan, ó ti tán. A jẹ́ pé ikú tó kú, ikú àmúwá Ọlọ́run ni. But if otherwise is stated from DNA, aha, that brings in suspicion. So Mo is not the father of this child. Ibi tí suspicion ti wọlé nìyẹn. Kò kàn yín sà. This matter, it don't concern you. Don't put yourself in it. It not concern you, Ọba Elégùṣì. Kò kàn yín sà. Àbọ̀ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Tó bá ti tẹ́ bá dénú ilé, ẹ bá olórí Ṣèkínà sọ̀rọ̀. Àwọn náà máa mú mọ́ra ni. Because what's his name? Sam Larry, òun ló kó dọ̀tí bá palace yẹn o. Kò ń ṣe anybody else. Sam Larry, òun ló kó dọ̀tí bá palace yẹn. Òun ló kórí burúkú ẹ̀ bá palace yẹn. Gbogbo ìyà tẹ́ ń jẹ, it started from Sam Larry, from the petition. Ló bá tán. I'm coming, go sit down.
Yeah.
Sir?
So please, on this case, maybe we should also start focusing on. I know Oba will find a way because he's a mature somebody and he's exposed.
Yes.
So I will advise him to go towards the direction we have advised him.
Yes.
So because that will help him a lot.
He's listening to us. I know he's here. I know Oba is here. I know. He comes to my platform. Wallahi. He comes to my platform.
Okay.
Yeah.
So maybe we should end up to the next topic. We can be able to.
Yes. So we are done with that. Let's give the king and you people in due course, of course, you'll be hearing from Baba Mo and his legal team. They would tell you as it is going. You understand? The good thing is that we have Bossman. He's with them. He knows in total what is happening. He's very much aware of all that is happening. But for me, I will continue to tell you people, stop abusing the king. Stop it. What if in the end the result comes out of the DNA? Eh? I'm just saying to you people. And that child ends up being for Liam. Don't you think you people have damaged too much for Mohbad? You people have damaged too much on that king. His home is shaking oh, because of a boo àti bullying tẹ́ ń ṣe. Advice ni o, ẹ lè má gbọ́ o, mi ì dẹ̀ force yín láti gbọ́. Ẹ má máa bú màá nìyẹn. Kò need. Ẹ jẹ́ kí Wùnmí kó ṣe DNA ọmọ ẹ̀, kóun àti bàbá Mohbad kí wọ́n sort ọ̀rọ̀ ara wọn out. Ibi tẹ́ ti lè máa bú Elégùṣì o, mi ní kẹ́ bú wọn, but ibi tẹ́ ti lè máa wọ́n pè wọ́n ní pé petition Sam Larry yìí, oh, it was long due. If it is true that he petitioned Sam Larry o, it's been long due. Because truly, if not for Sam Larry, and I mentioned it to him when some people were dragging me over his matter, I mentioned it to him on this platform. I told him, I said, he's just fighting amiss. The main person that drew him into this mess is Sam Larry. He should go and ask Sam Larry why these people, the whole world is mentioning my name with Mohbad's case. It's Sam Larry. Now he's doing the needful, and I hope it's a genuine one. I pray it's a genuine needful. I hope it's not a game. I hope it's not just trying to make us feel he's doing it right. I hope he has truly petitioned him. He should come and ṣàlàyé to the world. At least ṣàlàyé to police why he said that. And he can't deny it. He cannot deny it. If not, Mohbad will make sure pé òun tẹ̀ pa, òun fún ọrùn ẹ̀ pa. He can't deny it. Everybody knows.
Yeah, Baba, three videos now.
DJ Bami, in the testimonies that we are going to be reading, If you were here 2 days ago, DJ Bami mentioned what the one that you people saw online is different. Another one in the nightclub, DJ Bami mentioned it. So Sam Larry is the one that Wunmi referred to as her wife, her husband was already dead before he died. He lived a miserable life. Naira Marley, Sam Larry kept him very miserable. He was frustrated. He was bullied by these ragamuffins. So they cannot escape the wrath of God. Even if they try to escape the wrath of man, they can't. Because eventually, at least it's in history. So, Ọba Elegushi, ẹ̀yin náà ìjókòó rò, ṣó tiẹ̀ yẹ kẹ́ máa dá sọ̀rọ̀ yìí rárá? Nígbà tẹ́ bá rò ó, pé ó yẹ kẹ́ sá sábẹ́ ṣáà ni ọ̀rọ̀ bí kú la pè náà. Ṣẹ́yìn lè gba irú ẹ̀ fún ọmọ yín? Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ lọ́rọ̀ àwọn ọmọ wa. Ẹ́ kí ọmọ ọmọ atoko da ilé rú, àbí báwọn ṣe ń sọ àwọn ọmọ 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 òṣì tó yẹ kó jẹ́ hooligan, ọmọ ọba àbí ìpa, kó wá pa ọmọ ológo èèyàn, kó máa búlẹ̀, kó máa fẹ́ gbaná kiri, tó fún low self-esteem, tó ń disgrace ẹ̀, tó ń dọ̀tí ẹ̀ káàkiri, ṣẹ́ lè gbà? Ẹ wo, ẹ jọ̀ọ́, 10 o'clock I'm going o. Ẹ kì í ṣe pé o, I'm going today. Mi ò ṣe kọjá 10 ọ̀la iṣẹ́. Mo mọ̀ pé Mr. Kim ní no, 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 start reading where you can get to today. I have to stop at 10.
Boss man, is he okay?
Bossman, oh yeah, start reading DJ Bami Son, where we stopped yesterday.
Are we reading?
Yeah, we read small.
Boss man, you are needed.
We read small. We read small. 10 o'clock, I'm going today. Okay, ṣe pé o. Ah.
Uh-uh. Going where? What time is it now?
No. Ah, no, Mr. Ọ̀la iṣẹ́, èní bank holiday ni mo ṣe pẹ́pẹ́pẹ́ lánàá. No, yeah, ah.
It's true.
We are reading. I thought we were going to do.
Number 74. No, we'll read small so that people can hear a little bit of
Exactly.
DJ Bami. And he talked on Sam Larry. Yeye Kudi TV, English, please. Hey, as well, oh, my sweetheart. Hey, I'm sorry. I don't speak Yoruba. I'm sorry. So God help me with this, my Yoruba. They used to call it Balakula when we were in secondary. I'm under punishment. They used to punish us now. Speak in English, not vernacular.
All right, so Lady Ryan, you want to say something before we start reading?
Oh, Lady Ryan is here. Hello, Davy. Hello, Lady Ryan. I didn't know, sweetheart.
Hi, Yeye Kudi. How are you?
I've been drinking like this.
Oh, how's your voice?
I I'm getting better. At least I can talk.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, my darling.
It's a bit clearer than before.
Pẹ̀lẹ́, my darling. Pẹ̀lẹ́.
Thank you so much. Thanks for having me here.
You're welcome, sweetheart.
Thank you. Thank you. I don't have much to say. I just want to go with the whole thing. I just heard that Baba Mohbad was petitioned. I feel that this is my own opinion. I feel that this is just getting out of, it's blowing out of proportion. I don't think it's necessary. I think when you don't put a stop to something initially, this is the effect of what we will see down the road. If nonsense has been coming up before and they were able to deal with that nonsense initially, we will not be having all of these effects right now. Because what is happening right now is just, to me, I feel it's bunkum. I feel it's not necessary. I don't know if you guys were talking about Elegushi specifically. I don't know if to mention his name here. But what exactly?
Yeah, we talked about him, but you know, we talked about him like we normally talk about people.
I can't believe.
No, we don't insult, we don't.
Yeah, okay.
We advised him.
So, you know me, yeah. I will never insult anybody.
I know, I know.
This is who I am. But I deal with this situation as it comes. It's sad. Yeah, we're talking about Baba Mohbad that lost his son. And Elegushi should understand that even in the petition, when Mohbad was alive, he wrote a petition. It's ironic, Right now to see that when the son was alive, he wrote a petition mentioning Elegushi's name. Nothing happened to that petition. And that's not the end, because we still have to look into that petition. Now, because Sam Larry was involved in that petition. So find that, I don't know who is advising him, but to find that he's now doing the same thing, now petitioning the deceased father after his name has been, I don't think it's a good run for him. I don't think it's a good advice that he got from whoever is advising him. If anything, this is the time that he's going to make so much damages to whatever he thinks he's holding on to. So, like you said, that's our own advice. That's our own take on that. We will go as they press. We will go as they press. So justice for Mohbad. Thank you.
Thank you so much, Lady Ryan. Exactly. I think you just recapped what we already mentioned. Just, that's, I think, in summary, that's a recap of what we, you know, how we addressed and how we addressed what has happened today. Is just a recap that Lady Ryan have just mentioned there. So thank you so much, Lady Ryan. God bless you. How are you coping? How is your voice getting now? And are you well?
Yes.
How are you coping?
Yeah, I got something, and then Bossman asked me to get go traditional, so I got some of the ginger, lime, and so many other things like that, and then I cooked it, and I'm just
Yes, that is
The same remedy that you gave that you used the other day.
home remedy.
home remedy. That's right. It's really working. It's working. So thank you so much, Bossman. Thank you, Yeye Kudi.
Thank you. You're very welcome, darling.
God bless you all. Thank you.
Na me
Thank you.
Rain, you sound sweet tonight.
babalawo now.
Don't forget me, I'm around.
Thank you so much, Mr. Akin.
Mr.
I love
Akin.
Yeah, thank you so much.
that voice. I love that voice of yours tonight.
So much. Thank you. I appreciate it. Thank you, Destiny, Whispers, the Queen.
Okay.
Thank you all for being here. God bless you. Thank you, Yeye Kudi.
Thank you, darling.
God bless you too.
Thank you. So, I have, okay, Bossman, oh yeah, our
All right, so back to the page.
honorable speaker.
So they said, can you tell the court what transpired during the show? And the Jibami answered, said, on the 10th of September, on Sunday, we went to the show at Ikorodu. We went with two Prado, and I was in the other Prado, but Mohbad and his wife and Prime Boy and some other people were in the other Prado. After the show, everybody entered their own Prado, and we wanted to leave, but they hold on, we've read this part.
Yeah, you are number 74, but I don't think from the beginning. It was down.
All right. So 74.
You had mentioned about the swollen hand.
Question.
Mohbad said he will take injection, tetanus injection. We have mentioned all that part. When they got home, you've passed all that. When they got home until Mohbad said he would take
Yeah, they asked who invited the nurse, and the Jibami said he had his own personal nurse. And we got home Sunday midnight, and I called on Monday morning, and she said she was not available. And I said she should give me someone to come put in. Question. At what time was the nurse invited to the house? The Jibami responded, I called his personal nurse on Monday, but she was not available. So Spending was with us, and we went to the show together. He was with us on Monday, and when we were trying to get a nurse throughout the day till evening, and we did not see, he offered to get a nurse. And that, Destiny, can you mute your mic? And Queen, the Queen.
Queen and Destiny.
Yeah, could you please mute me? I've been trying to do that.
Okay, I'll do that.
Thank you.
Yeah, please charge your phone, so.
I just charge it now.
So Spending was going to his own house. So he gave me the contact of the nurse, and I called her the next morning when I woke up, and I gave her the address, and she told me to send a picture of the wound so she can know what to bring along. And I made a video of the wound and sent it to her, and she came. Question: can you please tell this court where he was treated when the nurse came to the house? The Jibami responded, He was treated in his room. Question. How many rooms do you have in your apartment? The DJ Bami responded, we have 4 rooms. We have the studio, my room, and his brother. Let me take that again. Answer. We have 4 rooms. We have the studio, my room, and his brother's. We stay together. The baby's room and his own room. Mrs. Abiodun Kolawole, where was he treated when the nurse came? The DJ Bami responded, he was treated in his room. Question. And who were the people that witnessed the treatment? The DJ Bami responded, his wife was there. Question. Other people? He responded, the other people were downstairs. Question. So only the wife and the nurse? DJ Bami answered, only the wife and me. There was water on the floor in the room, and I went down to get mop. And I went downstairs, and I heard my name, and I went upstairs, and I came, and I saw him vomiting on the floor. Question. Can you please describe the condition when his wife called you to come up? The DJ Bami responded saying, I met him on the floor. He was vomiting. He vomited noodles because he had noodles, and we were trying to pour water on him so that he would be calm. And the nurse saw that he was having goosebumps, and she said we needed to give him a drip, that we should go and get it. So the nurse and I left the scene to go and get a drip. And while we were still at the pharmacy trying to get a drip, I called someone in the house and they said we should come fast because he was already convulsing. And when we got to the house, we saw the people were already bringing him inside the car. I mean, bringing him outside and trying to put him in the car. Question. Being a DJ,
I thought they said, okay, I thought they said they met them on the road. Continue, Sha.
exactly.
They didn't say they met them in the house.
Yeah, what he said is a little bit similar,
Okay, go ahead.
just different narration, but they actually saying, he said, what he said, he's saying is that convert. And when we got to the house, it could be outside the house, outside the gate.
Okay.
We saw the summer, but because according to Wunmi, he said that they met them on the way. Adura said that they met them while they were washing Mohbad into the car. Different story, but almost looking similar. Question. Being a DJ to the deceased, and living with him, do you know any disease the deceased must have been suffering? Answer. I just know that he had ulcer. He doesn't eat like that. I know of that. Question. Do you have any knowledge of... Hold on. Excuse me, please.
Pẹ̀lẹ́. Please stop. TikTok, if the thing goes gbem, me anyway, ó tiẹ̀ kúkú da time tí ẹ̀yin TikTok yìí ẹ kì í tap. Facebook be tapping. Facebook ẹ ṣáà máa type, ẹ máa tap ní ti yín. Ẹ jẹ́ káwọn TikTok má tap.
All right, sorry about that.
TikTok be tapping o.
I'm so sorry about that.
Yeah, that's fine.